It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Kí ni next step tí ẹ rò pé mo fẹ́ gbé náà?
Síbí wọ́n ló sọ̀rọ̀ ọlọ́pọlọ dálẹ̀ tán sí, ṣé ìyẹn fẹ́ wà ní?
Orúkọ òró Jásọ́lá, ibi tó já sí ti léwu jù. Jásọ́lá fi ìbínú já idà lórí ikọ́, ló bá dogun di wàhálà. Ẹni tó pa èèyàn wọn ó pa á ní o. Ohun tó ṣẹlẹ̀ ó lágbára nínú sinimá titun Jásọ́lá. Ó ti jáde wá lórí YouTube. Iṣẹ́ ńlá ni àwòtúnwò ní o.
Sinimá titun Jásọ́lá. Inú bíbí mi ò rán ẹ níṣẹ́, dùn fùfú mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ òdòrí adẹ́tù àbíwá pẹ̀lẹ́. Òòjọ́ tí wọ́n gbẹ́dọ̀ náà pàpà wọn pẹja ńlá bí apá bíi tán wọ́n pọ̀ ní tó ń tẹ egun wọn kò lódò. Jásọ́lá fi wàǹwàrà mórógùn dákòkòlù lórí iná. Ó torí ọmọ jàbí àríra jàjà jíjú. Ó wí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Ó fi ìbínú já idà lórí kọ́ ló bá di wàhálà rán tó. Kàkà kí wàhálà rẹ̀ ó Jásọ́lá lórí ọmọ. Ibi tó jásí lágbára o. Jásọ́lá turned to a murderer. Now to face the wrath of law. Sinimá titun Jásọ́lá. A blockbuster. Story and produced by Babatunde Adejumo Jasi. Directed by Yomi Fabiyi Araba. Scripted by Arora Imax. Packaged by Rocklab Studio. Starring Folúkẹ́ Dáramọ́lá, Ladi Fọlárin, Babatunde Adejumo Jasi, Sèyílátà Adéyẹmọ, Yomi Fabiyi, Ayọ̀lá Ìyá, Kìtàn Bùkọ́lá, Juliet Jàtó, Ẹnìtò Òdúgbèmí, Tósìn Ọláníyàn Gbàbẹ́, Adéyínká Kabiru Arínájà, Fẹ́mi Akínyẹmí, Kẹ́hìndé Ìjẹ́fi Sáyọ̀ Kẹ́ni White, Ẹniọlá Ìmísí Olúwa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Jásọ́lá, subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
Ní àṣírí pàtàkì tí dájú fi sí mi lọ́wọ́.
Ah! Kidney problem. Àbí mi ò gbọ́ rí ni? Bó ní Deborah ti wù kọ̀ báyìí. This is very serious.
Dábìrà, ọmọ tèmi, ọmọ tí mo fi owó tọ́, tí mo fi ọlá tọ́, ìwọ onídọ̀tí olóòrùn ló máa ń sọ pé òun fẹ́ bá ní àjọṣepọ̀.
Let this be the first and the last time tó máa jáde lẹ́nu.
Tó bá ń ṣe ẹ̀yìn tó lóun fi ṣe áńgẹ́lì mi ní àná yẹn, àwọn pọ́lísì yóò pa fi tipátipá bá mi lò pọ̀.
Jamais dans la vie. Tí inú bá bí Faransé tán ló máa sọ pé jamais dans la vie, pé kò lè ṣẹlẹ̀ láyé. Ìjẹ́ ìfilẹ̀ rí òun yẹn, owó mi ló yẹ kẹ́ ẹ rí, kẹ́ ẹ má rohùn mọ́.
Pẹ̀lú gbogbo òde tó ti lọ láti jọ ó lọ láti jẹta òde ń sìn, ó wá ń fọ́n fáwa ń bíbà.
Kí ló wá dé tí màá nìyẹn fi ṣe bẹ́ẹ̀?
Èmi náà mọ̀ fún wọn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fẹ́ Dábìrà.
Mi ò ní gbà.
Ẹ ṣọ́ ẹ pé business ń tẹ̀lé lọ́kùn ṣe.
Wàá lọ re, wàá bọ̀ re.
Deborah, ó fẹ́ sọ fún mi pé o mọ̀ pé runs ni ọ̀rẹ́ ẹ̀ ń ṣe.
And so?
Ìwọ dídí ìyá àjọ, o mọ̀ pọ̀ ọ̀rẹ́ ẹ̀ ń ṣe runs, ó tún wá ń lo tún wá ń bá ṣàdúrà lọ, wàá lọ re, wàá bọ̀ re.
Mo ní kò kúrò bíbẹ̀. Báwo ni ṣe jẹ́?
Mo wá fẹ́ bi ẹ́, ṣé inspector ló fẹ́ bá lọ ni àbí ọmọ màmá olówó?
Jọ, ọmọ màmá lówó tó ń dárúkọ yìí, ṣé màmá ẹ̀kọ́ ló lé Dábírà síta?
Can someone remind me our last topic?
Drug and its uses.
Raise it up like this. Up. Up.
Mẹ́rin kan fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. I wanna have you, baby. No. I wanna have you.
Okay.
Irú pálapàla wo nìyẹn? Irú pálapàla wo nìyẹn?
Mo nà Mọ́ráyọ̀, èmi ní dín lọ. Ọmọ òun gan ohun tí ẹ flinch.
Ṣáàbùrò mi ti ń bọ̀.
Ó ti ń bọ̀.
Okay o.
Kí ló ṣe? Kí ló ṣe?
Bọ̀bọ̀ wá ṣòro yún inú mi àbí èlé mi máa bì, èmi ò lè pààyàn.
Ìwọ fẹ́ bímọ fún daddy mi. Tó bá kọ wájú sí ẹ, kò ta. Tó bá kẹ̀yìn sí ẹ, kò ta. Mọ́ráyọ̀ jẹ̀jẹ̀ lọ.
Ṣé nǹkan tá a máa gbẹ̀ lórí fóònù tá a máa máa sọ, ó dùn wá gan. Tokunbo was a very nice person.
Ẹ wo nǹkan tẹ́ mo lọ́wọ́ mi. Ọmọ tí wà lọ́mọ yín sọ di àgbọ̀n yìí.
Nǹkan bá dẹ̀ bẹ̀bẹ̀ ìwà, a máa sọ yín di gàrí, a máa fi gàrí yín, a máa fi máa gbà.
Give anyone an assignment, you make sure you do it. Is that clear? Now stand up. Hold still. Hold still.
Mo tó jẹ́ pé gbogbo a máa ń sá fún ẹ̀yin wá lọ gbówó sókè ẹ̀ṣà tó ní Joshua torí Ọlọ́run.
So why will a student be in school and nobody can correct her?
Gbogbo nǹkan tí mo sọ yẹn, empty promise lásán ni. Èmi.
I want to join you guys.
No, we don't want to play with you.
Please, I beg you, don't go into this marriage.
Ah ah, Morayo! What are you going to do?
Wọ́n sọ ma pé yóò dá ọ, màá nù ẹ́, màá nù ẹ́, màá nù ẹ́.
Tó ₦50 million ṣe kò really matter mọ́ báyìí ju pé ká wá solution bí wọ́n ṣe níta ẹrù wa àtọmọ ẹ̀ síta.
Orúkọ mi ni Morayo Martins, ọmọ ọdún 9 ni mí. Mo wá láti Èkìtì State. School tí mo lọ ní Adeleke University Staff School.
Sórílẹ̀ ní gbogbo eré ni mo fẹ́ bẹ̀ ṣe.
Ìwà ìwà ojú ẹlẹ́gbàá fún ìnajà abúlé o.
Bí Ṣàngó ẹ̀ bá pa àràbà tó fa ìrókòyà bí ti kí látẹ̀mí kọ́, ó bọ́ sọ fún ẹ wọ́ iná ni mo ò ṣe gbá mu o, àrá ni mi mo ò ṣe kò lọ́nà.
Ẹlẹ́yàrá iná pupa o. Àwọn gúnugún bẹ ìjàkánjàkán ìjọ gẹ̀dẹ̀ wọn wá bẹnu ṣọ́ọ̀tì ọ́. Ọ̀dà mọ̀lábà forúkú rọrí ọ̀tà kàkà ọrùn ìdíjì kan lù kọ́pa ìjà pàǹtí ẹ̀rù tí ń fi mọ́ lógbòlógbò. Ilé tí wọ́n bá wọ̀ jìnnìjìnnì àbólẹ̀. Ngòdè tí wọ́n bá dé kálọ́mọ kìlọ̀ fọmọ ènìyàn. Ẹlẹ́yàrá iná. Ẹlẹ́yẹrẹ iná. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ni wọ́n rántí o. Bí wọ́n bá dalẹ̀ omi àtọ́lẹ́yẹ jà o. Àtúbọ̀tán ogun a máa fogun, ogun a máa lani lọ́pọ̀lọpọ̀ ogun. Ikú mi mẹ́ lọ́rùn ò lè kú, wọ́n pè mí mo ta kókó mi ránṣẹ́ o. Ọmọ líle làlàlà, ọmọ líle là ránṣẹ́ ndé tòrútòrú. Ẹlẹ́yẹrẹ iná. Ẹlẹ́yẹrẹ iná. Ẹlẹ́yẹrẹ iná pupa. Ewé kan mo pè igba ewé ló ń jẹ́ mi. Mo mọ̀ tún kálá mo mọ̀ sí kálọ̀ gbẹ̀ngbàyà ní mi gbógun bọ̀ wálé. Wọ́n máa lápò kan tí ń tàbí ràn gànà lójú òǹgùn. Obìnrin bí ọkùnrin kàkà kókó àyà níní tó gùn lọ́tọ̀. Ẹlẹ́yẹrẹ iná pupa. Ẹlẹ́yẹrẹ iná. Ilé ní ká pè yí ni ó wà. Ẹlẹ́yẹrẹ iná pupa. Ọ̀rọ̀ yìí dòyìí kalẹ̀.
Kí ni wọ́n kò lè ṣe láyé tí wọ́n wá?
Ìta ni yóò lé ọmọ tí ó gbọ́rọ̀ wà lólè. Ìgboro ní
Kí ni wọ́n kò lè ṣe láyé tí wọ́n wá?
Ìta ni yóò lé ọmọ tí ó gbọ́rọ̀ wà lólè o. Ìta
Kí ni wọ́n kò lè ṣe láyé tí wọ́n wá?
Janet, I'm sorry, please, I want to ask you a few questions. And I want you to give me a straight answer. Joe, kí ni nǹkan tó perform ní ẹ̀yìn? What is that nonsense about? What was that? What was that about? Cheat! Am I dreaming? Mo table sùn ṣé kọ́ jí mi ni? I don't understand. Janet, what is wrong with you? Are you under a spell? Are you under a spiritual attack? Is there a demon inside of you frustrating you? Your audacity wo ló ní? Effrontery wo ló ní to try to steal from my mom? Why? Kí ni nǹkan tó sún ẹ débẹ̀? Ẹ jọ, kí ni nǹkan tó ń rò tó fi rò pé the next thing ni pé kó wọnú kó try láti jí my mom's gold, my mom's property? And the last time I checked, this so-called gold you're talking about does not even worth 10 million naira. The last time I checked, it's like 2.53 M. Sorry, is there any time you ever asked me for money? Is there any time you ever reached out to me that you need money? I said no, I cannot do it. I work. I'm doing well for my age. I'm responsible. I know what to do at the right time. I thought when I met you, I thought I met the right person. I thought I met somebody now to ease my pain. I thought you were different from the rest. I thought you were presentable. I thought you have manners. I thought you have dignities. So why do you just choose to embarrass me? Why do you just choose to put a strap on my face? Why do you just choose to prove to the people that you people are all the same? What is wrong with you? Oh my goodness.
Babe, I'm sorry.
Oh my goodness.
Just má bínú sí mi. I don't even know.
Janet,
I don't know what has come over me.
nothing has came over you. Oh, Janet, look straight into my face.
Oh.
Janet, nothing has come over you. You're sorry for embarrassing me.
I'm sorry.
You're sorry for choosing to be a disgrace.
I'm sorry. Babe. Babe. Babe, I'm sorry.
You know something? At this point, Janet, I'm gonna move this car. I want you to stay right here. And I don't want you to get back inside this car. Because tó bá wọnú mọ́tò yìí, Janet, I can do and undo.
Ah, babe. Babe, I'm sorry. Babe.
I'm done. D-O-N-E. D-O-N-E. I'm done.
Adetola, please.
Stop! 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 I don't want to do anything. I don't want to do. I don't want to do anything. I don't want to do. Just go. Janet, I said go, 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 go out of my car. Go, just step, make a step aside.
Pupa. Ọ̀rọ̀ yìí dòyìí kalẹ̀ o.
Kí ni wọ́n kò lè ṣe láyé tí mo wá?
Ìta ni ó lé ọmọ tí ó gbọ́rọ̀ wá nílé.
Kí ni wọ́n kò lè ṣe láyé tí mo wá?
Ìta. Ìta ni ó lé ọmọ tí ó gbọ́rọ̀ wá nílé o.
Kí ni wọ́n kò lè ṣe láyé tí mo wá?
Ìta.
Adétọ́lá, a lè jọ wà báyìí ká má lè bá ara wa sòótọ́ ọ̀rọ̀.
Yeah, I'm with you.
Ẹ wo nǹkan tó lórí sọ, ọgbọ́n wa ń bẹ̀ náà. Ìwọ tó jẹ́ odidi ọmọọba, ó dé láti ìlú òyìnbó, ṣé irú ọmọ bẹ́ẹ̀ yẹn ló máa fẹ́? Ṣé ọmọ yẹn ló máa gbé sílé? Ọmọ tó jẹ́ pé ẹ lè jọ jáde, kó jẹ́ pé ó ti máa lọ máa jí nǹkan. Ìwọ náà rò náà. Ẹ tó bá yá ń sìn, wàá dé ipò tí bàbá ẹ wà o. Wàá dé ipò yẹn ronú o, because o jẹ́ kí ọkàn ìyá ẹ, o jẹ́ kọ́kàn wọn balẹ̀.
Oh, Ṣẹ́gun, wait. Ṣẹ́gun, wait, sorry. I'm sorry to cut you in between. Jọ, gbogbo nǹkan tó ń sọ yìí, Ṣé olórí ló pé ẹ tọ́pẹ́ ìjókòó tọrọ ọjọ́ fún ẹ àbò gbọ́n ta?
Dúró, ṣé kò tó torí ni? Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn tí olórí sọ yẹn, so nǹkan tó ṣe yẹn ò dáa? Ẹ́ nǹkan tí olórí ṣe yẹn kò dáa.
Hey, Ṣẹ́gun, wait, what is wrong with everybody? Why is everybody overdoing things? Why they ń jẹ́ kí gbogbo kí ni ẹ̀dá kó jẹ́ pé gbogbo yín ẹ̀ ń kàrà mọ́ nǹkan? Ṣé nǹkan mi wà tẹ́ ẹ̀ sọ ni?
Are you for real?
Yeah, I'm for real because wait, ọmọ yìí ṣe nǹkan tí ò dáa. Nǹkan tó lè ṣe minor thing ni. Ó lè ti sọ I'm sorry. Ó ní nǹkan tó ń ṣe yẹn èṣù ní òun ò ní ṣe rẹ̀ mọ́. Ó lè sọ fún ìròyìn pé kó má bínú sí i. So what else? Kí ni nǹkan tó tún fẹ́?
You call that minor? I can't get you. Ó ń pè yẹn ní minor.
Ẹ kí ni nǹkan tó ṣe téèyàn kan ò ṣe rí?
Èèyàn ìwọ àtèèyàn jọ jáde, ó jalè. Like,
Ṣẹ́gun, wait, you are a man. And there are certain things men don't do. Why you acting like a boy? Kí ni bíjì pé yóò jalè? Ó lè ti sọ pé mo mọ̀ mọ́ nìyẹn. Ìwọ náà years back, mo gbé pé mo ti owó ojú ṣáàjì fún years back.
come on, come on, ẹ̀fẹ̀ kọ́ là ń ṣe yìí, ọ̀rọ̀ láìfẹ́ ni mò ń bá ẹ sọ yìí. Ọ̀rọ̀ láìfẹ́ mò ń bá ẹ sọ yìí, àwa la wà Nàìjíríà, ìwọ ò sí ìlú yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ ìlú yìí là ń bá ẹ sọ yìí. Àwọn ọmọ yẹn ń ṣe ọmọ gidi.
Bọ̀bọ̀, bọ̀bọ̀ báyìí.
I can see love in your eye.
Ṣẹ́gun, you're stressing me. And you keep repeating the same thing and I'm not happy with that. Inú mi ò dẹ̀ dùn sí nǹkan tó ń ṣe. See, at this point, yẹn sọ fún ẹ, mo máa fẹ́ Janet.
Látijọ́ mo ti rí
And there's nothing anybody can do about it.
wọ́n rí rẹ̀.
Mo máa fẹ́ Janet, ẹ̀ dẹ̀ máa accept ẹ̀ bẹ́ẹ̀ ni. Ìyàwó tí mo fẹ́ fẹ́ nìyẹn. And what is wrong with everybody?
Ah, I'm stressing you.
Why are you stressing me?
You are part of
Èmi stress ẹ. Ṣé irú ọmọ tó máa gbé sílé nìyẹn?
Ṣẹ́gun, ṣé nǹkan tó wá bá mi sọ nìyẹn?
Exactly. Ṣé kò tó torí ni?
Ototori, you can go.
Like, I should walk out.
Iyọ̀ ayé mi o.
I said take a leave. You have overstayed your welcome. You are free to go.
Ayé má ṣe
Oh,
You can go.
bínú
fine, fine, fine.
Thank you. I'll call you myself. You can go. Ó ṣé gan.
má dà kan sí mi, ẹ má dayọ̀ sí mi.
Ó ṣé gan. What is kí ni nǹkan tó máa ń ṣe? Why are Nigerians like this?
You are my
Kí ni nǹkan tó ń ṣe ọkùnrin for that matter? Mo lè sọ fún ẹ pé kò sí bíbí rẹ̀, ó dẹ̀ tún repeat it. Why is everybody stressing me? Inú mo tí mo fẹ́ fẹ́ nìyẹn. Èdè stress me. Ah, èèyàn ṣe mistake ló ṣe mistake. Why you stress?
JJ. JJ. JJ, kí ló ń ṣẹlẹ̀ now? You've been crying since. Àtìgbà tó ti dé láti ibi tó lọ báyìí, ó kàn ń sunkún, ó kàn ń sunkún. Mo ti bí ẹ bí ẹ pé kí ló ṣẹlẹ̀, ò dá mi lóhùn. I don't like this. What's up, babe? Why are you crying? Kí ló ṣẹlẹ̀ níbi tó lọ? Ó dé sọ̀rọ̀ now.
Babe, Adetola, no, oh, má worry, má worry.
Ṣé Adétọ́lá ṣó nà ẹ́ ni?
Má worry, mo ti fuck up. Ah.
Ṣé Adétọ́lá nà ẹ́ ni? Anything tó bá ṣẹlẹ̀, sọ fún mi.
Ah.
Me, I'm here for you. Kí ló ṣẹlẹ̀?
Babe, mo ti fuck up sí ìyá Adétọ́lá.
Kò fuck up sí wọn. Kí lẹ́jọ́ fà?
Ah. Oh.
Please talk now.
Oh.
Kò dẹ́yẹ fi mí sókùnkùn. Kí lẹ́jọ́ fà? Kí ló wà tí Adétọ́lá jọ fà?
Babe, ṣùgbọ́n mi ní tó máa ń ṣe mí yẹn. Ó tútù ṣe mí lọ́dọ̀ ìyá Adétọ́lá.
Kí ló máa ń ṣe? Ṣé mo rántí ṣá? Kí ló máa ń ṣe?
Mo fuck up sí mọ́mí Adétọ́lá. Mo ṣẹ̀ṣẹ̀ mú kan wọn ni.
Oh. Ó ṣe make it make sense, like ó ṣe mistake mú, like ó jí nǹkan, má jẹ́ àní ká máa hide fúnra wa. Ó jí nǹkan mother in law ẹ̀, like nǹkan tó ń ṣe tí ó dọ́gbọ́n kinní yẹn tó máa ń ṣẹlẹ̀ yẹn, ó wá ṣẹlẹ̀ ńbẹ̀, right?
Like, kò tiẹ̀ yé mi náà, kò yé mi, mi ò mọ reason tí mo ṣe, mi mọ reason tí mo ṣe ṣe.
You don't need to cry. You don't.
I don't understand.
Wá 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 wá, ò ní ìdá tí sunkún.
Something is wrong with me.
Nothing is wrong. You'll be fine. Ọmọ, kò sẹ́ni tínú ẹ̀ máa dùn pé ìyàwó ọmọ òun jalè.
Well, just come over me, God, please.
Ọmọ òun máa rí bákan.
God have mercy.
Àmọ́ àwọn náà ti wá overreact jù, kò yẹ kó sọ pé àwọn ò fẹ́ ní ẹ pẹ̀lú ọmọ kò ọ̀ ní ìdẹ̀nà, kò yẹ kó le tó yẹn náà.
No, God have mercy on me.
God will have mercy. I mean, this thing, one thing I want you to understand is kò sẹ́ni tí ò lè ṣe fuck up o. Shit happens everywhere. So you don't need to keep crying like this. So fẹ́ fẹ́ kó ṣe rẹ léṣe ni.
Babe, hold on.
Kí ni yẹn?
Mọ́mí Adétọ́lá ló ń pè mí.
Gbé, kí ni?
Ẹ̀rù ń bà mí àti gbé mi mọ̀ kó tó fẹ́ sọ.
Kò sí nǹkan tó ń bọ̀ lórí nǹkan tó bá fẹ́ sọ. Ah, babe, you be street na anything wey the woman wan talk, wàá fara gbà náà ni. Gbé náà ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kí ló ṣẹlẹ̀? Tó fẹ́ na gbogbo wa ni.
Hello, mommy. Ma? Ẹ bínú sí mi mọ́ ma. Ẹ ṣé ma. Kí lẹ sọ ma? Ẹ fẹ́ rí mi? All right, ma. All right, ma. Mo ti gbọ́ yín ma.
Kí ló sọ?
Ó láwọn fẹ́ rí mi.
Wọ́n fẹ́ rí ẹ?
Yes.
Kò dẹ̀ sound bí set up.
No.
Wọ́n kò tí ẹ lè jẹ́ set up. Babe, ah, you too dey panic, kò lè jẹ́ set up. Wo, anything tó máa máa ṣẹlẹ̀ náà, ó máa lọ rí wọn ni. Ah, you go go there, ó máa room yẹn, wàá make up, wàá fine dáadáa, wàá dọ́dọ̀ wàá ní, "Ah, mummy, ẹ káàsán."
Okay.
Wọ́n gan máa ṣe bẹ́ẹ̀ pé o ò gbọ́ nǹkan kan ni.
Jù pé bóyá wọ́n fẹ́ fọlọ́pàá mú mi àbí.
Kò sí. We go dey talk. Máa gbé mi débẹ̀, mo kí màmá fún ẹ múra, na why I dey here be this. So just stand up. Kò loosen up, kò ẹ wọ́n ní.
God have mercy on me.
God will have mercy on you.
Ọ̀rọ̀ yóò yé mi. I'm tired.
You will be fine.
I'm tired.
Shit happens.
I'm tired.
Everybody ló ní nǹkan tó nurse. All mala with kettle. No dey cry like baby.
God, I'm tired. Ọlọ́run mo lè kúrò lójú mi.
Baby, get up, joor.
Ọlọ́run mo lè kúrò lójú mi. I'm tired. Mummy, mummy, ẹ wojú mi mà. Mummy, ẹ má bínú. Ṣé rí, àlébù ẹyọ kan tí mo ní náà nìyẹn. Èmi náà kò yé mi. Ṣé rí mà, látọjọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, mi ò rórun sùn rárá. Ọkàn mi ò balẹ̀. Mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dáríjì mi mà. Ẹ jọ̀ọ́ mà. I'm so sorry, ma.
Jókòó, jókòó, jókòó. Àtìgbà tọ́rọ̀ náà ti ṣẹlẹ̀ ni mo ti bọ́ ọmọ mi sọ̀rọ̀. Ọmọ mi ní àfi lá tóun ò bá fẹ́ ẹ, òun lè para òun. Tóun ò bá fẹ́ ẹ, òun máa sá kúrò láyìíká mi. Nígbà tó dẹ̀ jẹ́ wípé ọmọ mi ti sọ ohun tóun fẹ́, wípé wo àti ṣùgbọ́n ẹ̀, òun fẹ́ bẹ́ẹ̀. Pé tí mi ò bá dẹ̀ gbà, òun máa sá kúrò nílé. Ó tiẹ̀ ti kúrò nílé. Ó ní tí mi ò bá gbẹ̀bẹ̀ ẹ̀, pé òun ò ní wá nílé. Kí wá ni mo fẹ́ ṣe? Mo ti ready láti gbà ẹ́. Mo ti ready láti gba ṣùgbọ́n yẹn náà mọ́ ẹ lára.
Mummy, ẹ ṣé ma.
Mo dẹ̀ ready láti mú ẹ jáde kí gbogbo ohun tó ń ṣe ẹ́ yìí kọ́lọ́run bá bá wa rí kúrò lórí ẹ̀.
Ah.
Gbogbo nǹkan tó ń ṣe ẹ́ tó máa fi ń disgrace ara ẹ̀ yẹn, Ọlọ́run á bá wa mú kúrò.
Ma.
Máa make sure pé mo jáde lórí ọ̀rọ̀ ẹ̀. Tó bá jẹ́ mi mo bí ẹ ńkọ́, ṣé máa ta ẹ́ nù ni? Mi ò lè ta ẹ́ nù. Má worry. Just come. It's okay.
Thank you.
It's okay. Don't worry, you'll be fine, okay? Kò bá mi fi ojú tó wọn kúrò. Okay, ma. Ti lè bẹ̀rẹ̀.
Mo ti rí rí pẹ́.
Janet, hope you're fine.
Of course. No, okay.
Ọmọba, lágbára náà, àwọn ọkùnrin láyọ̀, àjáde láyọ̀. Jọ fún èmi náà lọ́wọ́ bí mo ṣe wò mí lórí mi náà.
Ó ti jó ènìyàn náà, wá jó oyè wù mí.
Stop whining now. Ìlú wo ló ti gbọ́ pé wọ́n jẹ iye oyè wù mí rí?
Abẹ́ ọ̀yá tó rù, máa fẹ́ jẹ.
Mi ò lè parọ́ náà. Òṣìṣẹ́ rẹ̀ ni.
Babe, hope you're good.
Babe.
What's that?
Kí lélẹ̀? What is this?
Janet, see, I took my time to think about this, if I'm making the right decision or not. And I've thought about it, and I know I'm making the best decision. See, you are the best thing that have ever happened to me. Anytime tí n bá ti rántí pé wà nínú ayé mi, you're my better half.
And you mean the world to me. And I'm ready to go 1,000 miles with you. I'm ready to stick with you forever. I'm ready for whatever is going to happen to us. I just want you to take a look at me. I just want you to say yes. I want you to be my better half. Because every time tí n bá ti rántí pé o kò wà nínú ayé mi, it makes me happy, it makes me feel complete, and I'm always happy that you'll be the mother of my children. Just say yes.
Janet! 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 Aya Janet, why tó yín ṣe bẹ́ẹ̀ yẹn? Why tó yín bó ṣo ní ara mi níwájú gbogbo èèyàn bẹ́ẹ̀ yẹn? Why you doing all that? Why? What's that about?
Adétọ́lá, mo má bínú, but sori, mi ò kí ń ṣe ẹni tó lè fẹ́. Mi àti àní lè fẹ́ra wa.
Hey, Janet, hey, what are you talking about? Kí ni tí wọ́n pè mí àti àyò fẹ́ra wa? What are you saying that we are not compatible? What are you trying to say? Bó ṣe dọ̀tí mi bẹ́ẹ̀, bó ṣe yẹ̀yẹ́ mi now.
Mi mọ bí mo ṣe lè sọ tó lè understand. Mi ò fit ẹ. Like Adétọ́lá, mi ò deserve ẹ.
Why are you saying pé o fit me? What is wrong with you? You are beautiful. You are good looking.
Adétọ́lá,
You are presentable. Only manners. Black is beauty. What are you talking about?
babe.
Oh, okay. Okay, ó dà pé ó ti yé mi sìn. Okay, ó dà pé èmi mo at fault and I'm sorry about that. Ó dà pé mi ò take protocol, mi ò ṣe nǹkan tó yẹ kí n ṣe. So right now, you know what we're gonna do? Ó dà pé máa create time. Màá ní ìdí láti wá meet uncle ẹ̀. Èmi àti wọ́n jọ máa jókòó. We are gonna have a conversation. Ìgbẹ́ pé tó bá dẹ̀ rí mi, kò sí nǹkan tó máa sọ ju pé máa tẹ́wọ́ gbà mí. Wọ́n máa gbé there is nothing wrong with me. I'm responsible. I'm presentable. So mo mọ̀ pé wọ́n máa sọ yes, and afterwards, táwọn bá ti accept me, I know you say yes to my proposal. Are you comfortable with that?
All right, fine.
There's nothing like it's fine.
Gbọ́.
Are you cool with that? Why are you doing all this?
Mo ti gbọ́, mo ti gbọ́.
Why are you stressing yourself? Okay, can we just go back inside?
I can see love in the eye.
No, mo ti wà okay. Ó jẹ́ ká máa lọlé. Mi ò sí mood at all. Jẹ́ ká máa lọlé. Jẹ́ ká máa lọlé.
Janet, you are hurting me.
Látijọ́ mo ti rí
Janet, ó dàbí pé ó dàbí pé kọ́ òun ẹ̀ kò gbé ẹ̀mí mi gbóná.
Babe, now.
wọ́n ríru ìfẹ́ yìí rí.
Mo ò sí mood ni, jẹ́ ká máa lọlé. I'm tired. I need to rest. Please.
Oh, see the mood. It is
Yes.
You are part of me,
fine. Rántí pé my friend is inside and I have my phone inside, my car key is inside.
Yeah.
So let me pick my things and tell my friend we're going.
iyọ̀, iyọ̀,
All right. Ẹ máa dúró lọ mú wá.
Mo máa dúró síta.
iyọ̀ ayé mi o.
Àti mo ò sí mood àti wọlé mọ́.
Ayé má ṣe bínú kan, ẹ má dà kan sómi, ẹ má dayọ̀ sí ibẹ̀.
Please just try and understand me. Please. I'll wait. Babe.
Is that something you're not saying?
You are my angel, oh, ìfẹ́ mi o.
Babe.
Ìfẹ́ o. Ẹ lọ yára iná
Guys, guys, guys!
pupa o.
Ah! Nǹkan tí mo rí ẹ̀ rí o. Nǹkan tí mo rí ẹ̀ rí, wetin be this? Mo dẹ̀ sọ tó ọmọ, mo sọ tó nǹkan tí mo rí. Ah!
Gbẹ̀ngbẹ̀ jẹ̀pọ̀n jẹ̀gẹ̀dẹ̀ abẹ́nú ṣọ́ọ̀ṣì o.
Ah! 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 Mo dẹ̀ sọ tó, mo sọ tó, mo sọ tó. Ah! No, see am now.
Mọ̀lápá forúkúrọ̀ yóò tàkàtà ọrùn èdè
What? Ha!
Kí ló happen?
kan lù kọ́ pa
Mo wá ń bí jẹun nǹkan tẹ́ ń wò jọ tó ń pariwo òun ṣe.
Ah. Oh my jeez. Ṣé pé despite wọ́n ní aláyé ọmọ ìchí ó sì lè fọ́ lọ.
Wait, wait, wait. No be JJ be this.
Na JJ be that. Na JJ. Ah!
Lòdì tí wọ́n bá dé.
Bàbá nísẹ̀yìn ayé yóò ní bàjẹ́ o.
Alọ́mọ kìlọ̀
Èmi ti pe bàbá lọ́jọ́ yẹn, wọ́n ní ó máa máa ṣiṣẹ́ ni. So nǹkan tó ṣe yín sìn, èmi ti rí nǹkan tí máa fi róòpẹ̀ lọ́dọ̀ àlàyé. Eléyìí máa fi ṣèjàmbá fún ó ti yẹ.
Gbàgbàgbàgbàgbàgbà.
Forward ẹ̀ sí mi, forward ẹ̀ sóun náà, kí wọn náà dẹ̀ ṣe kí ni kí o forward ẹ̀ sálàyé, gbogbo wọn máa dá sálàyé.
No, no, ìwọ kọ́ ló máa sọ pé kí n send ẹ̀.
Mo dẹ̀ ti ń like ọmọ yìí o.
Ah! Ọmọ àṣà Jésù, ọmọ máa forward ẹ̀ pa ni gbogbo láti wọ́n ti post tó 1, 2, 3. Ah, ọmọ ilé pọ̀, pictures yẹn pọ̀ gan o. Àfi bí ah, make I just fall down, make I just fall down.
Ó ti yẹ.
Set ara ẹ̀ up lọ́wọ́ kan.
Dona.
Wait, who be that guy?
Èmi ò mọ bọ̀bọ̀ yẹn o.
Wait, who be that guy sef?
Mi ò fẹ́ mọ̀ yálà ìyá ẹ̀ àbórí ẹ̀ burú.
Ah, ah, gbogbo blọ́ọ̀gì ló ti gbé.
Wetin concern me? Ìwọ náà ti rí bẹ́ẹ̀.
Gbogbo blọ́ọ̀gì ló gbé léyìí.
Mo ò lè ṣí ẹ̀ kankan sí ẹ o.
Ó tẹ́.
Ìwọ náà sẹ́yìn látòrí fóònù ẹ̀.
Ó tẹ́.
Mi Gbàjàgbọ́lá ọmọ aládùn inú mi. Gbàjà ò sí lé ibi tó wà ń gbèjà ara ẹ̀. Ẹni mọ̀ ò kó, ẹni mọ̀ mí ò kó mi. Gbàjà táwọn kan wò ṣoṣo tán ní gbàjà tí ò lágbàjà, èmi fúnra ara mi dẹ̀ mọ̀ pé gbàjà tèmi gbàjà wèrè ni. Mi ò fẹ́ràn torí Ọlọ́run ò fẹ́ràn. Ọmọ aráyé ò fún ọ̀pọ̀. Kò dẹ̀ sí bó ṣe fẹ́ wà ní ayé tí wàá dúró ní mẹ́ta mẹ́ta. Kódà wò lè dúró méjì méjì. Where are you coming from?
Sir, mo ṣeré jáde ni, sir. Mo ṣeré jáde ni.
Kí la fàwọ̀dà? Má jiyàn. Kò sí nǹkan tí mi ò mọ̀. Àbọ̀bọ̀, mo fira mi hàn díẹ̀ ni. Next time! Mi ní tẹ̀sí o, máa waste ẹ̀ ni.
Ẹ lọ yẹra iná pupa o. Àwọn gúnugún bẹ̀ jakanjakan ìjọ̀gẹ̀dẹ̀ wọn wá bẹnu ṣọ́ọ̀tì ọ́.
Ìlú tí ò sófin kò máa ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé boss ti mọ̀ nípa ìwà àti bọ̀bọ̀ Tọ́lá yìí? I mean, ṣé wọ́n ti fún ẹ ní go ahead, like ṣé wọ́n ti approve ẹ̀?
Ṣé wọ́n ti approve ẹ̀? O kún approve ẹ̀ nítorí pé àwọn ló bí mi àbí? Àbí nítorí pé a family? Ṣé mi àti godfather ṣé àtán ni? Ṣé bíbí ládé ta fi mọ́ra wa? Èwo ni pé àbọ̀rọ̀ pé kún approve ẹ̀, ṣe bí mi ló láyé mi?
Ha!
Ah.
Wàhálà èèyàn burúkú ni. Mo mọ̀ tẹ́lẹ̀ bọ̀ ní mo confirm pé ó dáa.
Ah ah.
Because o wà concerned about the welfare of the guy. Safety bọ̀bọ̀ yẹn gan kò jọ ẹ́ lójú. Tó o mọ nǹkan tí boss lè ṣe.
Kí ni wọ́n fẹ́ ṣe? Kò sí anything tó máa ṣẹlẹ̀. Yes, kò sí anything tó máa ṣẹlẹ̀. Kò sí nǹkan tó lè ṣe because wọ́n mọ bí mo ṣe wà very very important sí ẹgbẹ́ yìí tó. Yes, because wọ́n mọ̀ pé láìsí jẹjẹ kò sí ẹgbẹ́ yìí.
No be lie. No be lie.
Wọn ò ní fẹ́ ṣe nǹkan tó máa bà mí nínú jẹ́. Wọn ò ní fẹ́ ṣe nǹkan tó yẹ pé because wọ́n mọ̀ pé táwọn bá try anything, àwọn gan ò ní like ẹ̀. Wọn ò ní like ẹ̀. So kò tẹ́ sí ìyẹn ò tiẹ̀ kàn mí. Ah, so easy ni.
Wà, òun gbàgbé kinní kan. Òun gbàgbé pé kí a tó mọ àwọn people yìí ni wọ́n ti ń live life wọn. Wọ́n dẹ̀ ti ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní dáadáa. Kò ń ṣe pé gbà táwa dé nìkan kan ṣe wo a máa lọ báyìí, they will continue living their life. Ó máa wo ojú gbogbo wa máa yán sí gbogbo nǹkan tá à ń ṣe yìí, ojú gbogbo wa máa ká kó ṣọ́ra ẹ̀.
Ṣé mo nǹkan? Mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Mo mọ nǹkan tó ń ṣe ẹ́, kò máa ń prove ọmọ líle, ọmọ líle, ọmọ líle, ọmọ líle. Ẹ̀rù ló ń bà ẹ́. Wo ò ní láti bẹ̀rù. Sórí insurance ti tèmi, ó cover ẹ̀ àtàwọn tó kù wá. Kò sí anything tó máa ṣe. Ṣó possible kéèyàn máa fall in love ni?
Ah.
Ah ah, ṣáwọn ò ní family, godfather wọn ò ní family. Wọn kó family wọn kó sí abroad. Wọn wá ní káwa ká máa fall in love. Ṣó possible ká máa fall in love ni? Ah ah, ṣó possible ni? Ah, èmi tí yóò fẹ́ ń tèmi o, mo ti yóò fẹ́. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe Adétọ́lá, àwọn gan ò ní fẹ́ try ẹ̀. Abeg, má worry.
Hey. Ah!
I no go talk say I no talk my own when everything scatter.
Babe, no worry, abeg. No worry. Bóyá sọ̀rọ̀ ẹ̀gan ló ń bí mi. Kò sí nǹkan tó fẹ́ ṣe. Ah, kò sí nǹkan tó fẹ́ ṣe jàre.
Now I found you Morayo me. Àṣebáyé lè fẹ́ rí o. Bẹ́ẹ̀ mọ̀ pé fẹ́ dùn bí oyin. Mo rí ẹ mo ráyọ̀ mo yó. Àṣebáyé ní fẹ́ rí o. Àṣebáyé ní fẹ́ rí. Bẹ́ẹ̀ mọ̀ pé fẹ́ dùn
Yorùbá ní ọ̀rọ̀ ṣe ni wò, ká lè mẹ́ni tó fẹ́ ni dénú, dọ́kàn, dé gbogbo ara. Adétọ́lá ní òun ṣetán láti fẹ́ mi pẹ̀lú wà burúkú ọwọ́ mi. Olórí náà sọ pé àwọn ṣetán láti tẹ́wọ́ gbà mí. Bẹ́ẹ̀ bàbá tó bí mi lọ́mọ kọ̀ mí lọ́mọ. Àmọ́ olè kéékèèké lẹ́yìn Adétọ́lá rò pé mò ń jà. Tó bá wá mọ̀ wípé olè ńlá ni mí ń kọ́.
Until I met you, Morayo.
Bí ṣé kí n fọ̀rọ̀ yìí lọ godfather ni?
Mo ti rí tipẹ́ o.
Rárá. Nǹkan tí mo mọ̀ ni pé tó bá ti tó àsìkò àti ṣù, fùrọ̀ àlà, mi ò lè fi lọ wọn. I don't know. I can't.
Ìfẹ́ wa fẹ́ lẹ́lẹ́ o.
Ó nìyẹn. Ṣèbóun lélẹ́yìí sìn. Gbogbo wa nàró síbí. À ń dúró de èèyàn kan tẹ́ fi ṣe number one kó dé kó fún wa ní order ká tó proceed. Ṣe bẹ́ẹ̀ rí ẹ̀rí nǹkan táláyé ń ṣe. Tó bá yá ẹ máa ní jàǹbá ni jàǹbá ni èmi yìí ni. Kò sí wàhálà o.
No, kò make sense now. Kò tí ẹ ń ṣe fault ẹ̀ now. If no be godfather tó kàn lọ gbé agbára lé lọ́wọ́, ṣó yẹ kó máa ṣerú nonsense pẹ̀lú wa? Ah, ìgbà wo ló dé now? No, ẹ sọ fún mi, ìgbà wo ló dé tó fi ń ṣe gbogbo rubbish yìí? Ah, all these things, they don't make sense o. Mo kàn ń wò ni, I just dey look. Ah.
Nǹkan tó ń dùn mí jù ní gbogbo nǹkan tó ń sọ. Òun ni pé ẹni tó share intel pẹ̀lú wa, ó sọ fún wa pé window operation ẹ is between 8 p.m. sí 8:05. Ẹ wo time is.
Imagine.
This is to 11.
Ah.
Mo sọ pẹ̀lú mi àti ṣiṣẹ́ yẹn.
Ẹ wo, ẹ wo, ah ah, make una dey calm down now. Ẹ máa ní sùúrù. Ṣebí baby sọ wípé ká ní sùúrù, ká dúró de òun ní. Á jẹ́ ká ní sùúrù now, kò jẹ́ kó take time báyìí kẹ́kọ̀ọ́.
Gbé gbogbo ẹnu ṣe é sàn jàre. No, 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 no. Tell me, ta ni eṣinṣin ẹ fẹ́ gbé tí kò bá ń ṣe légbò? Ẹ jọ wá bíbá yín nìyà, ṣe bọ́ọ̀rẹ́ ẹ ni. No, ta ló fẹ́ support? Ó sọ pé ká máa ní sùúrù, ní sùúrù orí burúkú tó make sense ó nìyẹn. What are you saying?
Well,
Ah, no, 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 nonsense ló ń sọ now.
mo ṣe fault tiẹ̀. Ẹ má pariwo mọ́ obìnrin.
And so?
Kò sí problem, kò sí wàhálà. Ẹ lè dúró àbí? Ẹ kò sí problem, ẹ lọ dá ṣe.
A má sọ bẹ́ẹ̀. Ká lọ ṣe kí ni? Ká lọ dá ṣe ká lè bá a dákú. A má sọ bẹ́ẹ̀, ó mọ pọ́nmọ́ yìí ní ó ní role tiẹ̀ tá a bá fẹ́ lọ sí operation náà.
Ọ̀gbẹ́ni gbé Ọ̀gbẹ́ni ẹ sọ́jọ́. Ṣé kó tó dé àkí ṣiṣẹ́ wa ni? Ṣáàkì lọ fún operation akẹ́ tó dé ni.
Wo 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 ìgbà tó ti dé ẹ̀, ànábì ní sábẹ́là wà, ó ló máa lead káwa follow.
Ọ̀gbẹ́ni, don't give me that shit.
Kò sí problem.
Guy, wetin you even dey talk sef?
Ẹ ah, èmi rò pé ẹ fẹ́ lọ gbé Gẹ̀ẹ́sì ni tí wọ́n bá gbókùú gbogbo yín wá kọ́ máa gbé wá sí ìbàyí ní kọ̀ọ̀kan kẹ́ pè mí lórí ọmọ ẹ̀.
Dán wojú mi, èmi sì young, oyè tí ò bá dé mi lọ.
Lọ try ẹ̀. Ní kíni?
Ó ṣe pé bóyá ìjàmbá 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 náà wà, ìjàmbá náà ò fẹ́ kú.
Ẹ go try am.
Nígbà mi, I'm here waiting for the day to come.
Ẹ bá dẹ̀ débẹ̀ tó yẹ kó kú lẹ́yọ.
Kò sí wàhálà.
Màá dúró, màá yìí dúró náà.
Mo ti hate kéèyàn wọ́n máa ṣe time factor, ó wà very very important.
Màá dúró, but ó fọkọ̀, ó downgrade. Tó bá fìyàn ṣe olórí náà, èèyàn ló máa ń wà lẹ́yìn olórí tó lórí fi ń jó lórí.
Orí yẹn ó ti sọ̀rọ̀ ń sìn. No, kò make sense, orí ó sọ̀rọ̀ ń sìn ó dẹ̀ lọ.
Godfather.
Jẹ́jẹ́,
Boss.
kí ni mo ṣe fún ẹ?
Why tó fi ro kúrò mi?
Ah, I no fit. I no fit.
Ó ń dán mi wò.
Ah, Baba, I no fit now.
Ṣé ká yìnra wa kó yìn mí kí n yẹn?
Ah, no, boss man, no. Ah, no. I dey loyal.
Ọmọ kí mo like ẹ gan.
Sure.
But bí mo ṣe like ẹ tó ẹ, mo like iṣẹ́ tí mo ń ṣe jù ẹ lọ.
Okay.
Mo dẹ̀ believe pé ó yẹ kí wọ́n náà kò like iṣẹ́ ju àwọn family ẹ lọ. Mi rò pé ó yẹ kéèyàn kankan wà láyé tó máa important sí ẹ ju iṣẹ́ tá à ń ṣe lọ. Àbó wà?
Ah, láyé, ah, no.
Orí ẹ ò pé, orí ẹ kò pé, ó lọ́pọlọ. Téèyàn bá tó tán, tọ́lọ́run bá kẹ́yàn nídìí iṣẹ́ tó wù kó máa ṣe, èèyàn fọpọlọ sí, ó ní làákàyè máa. There is one guy in your life now. Bọ̀bọ́ yẹn, ó fẹ́ pa mí látọ̀dọ̀ ẹ̀. Bọ̀bọ́ ẹ̀, ó fẹ́ pa gbogbo àwọn senior tó wà wájú ẹ̀. Bọ̀bọ́ yẹn fẹ́ run business mi. Bọ̀bọ́ yẹn fẹ́ níṣẹ́ tí mo ṣe kí n má ṣe mọ́. Iṣẹ́ wo ló fẹ́ kí n má ṣe? Tó bá ti gba anybody láyè ní life ẹ nínú iṣẹ́ táwa ẹ̀, ọ̀nà dàtẹ́ni yẹn ò fi ní báyé tèmi jẹ́. What is the name of the guy?
Boss man, my boyfriend, Abusa. Adétọ́lá lorúkọ ẹ̀ sir.
Mo fẹ́ kó pa. Ẹni tó dárúkọ ẹ̀, mo fẹ́ kó pa. Iṣẹ́ tá à ń ṣe kò need ara ta. Kò need ara ta. You know what? Má jiyàn la fi kí ni ṣe.
Àfàwọ́dà.
Ó láfáwó dà. Ètò àwájú ẹ̀ wá gbé. Kó tó tó 2 hours mo fẹ́ kó pa.
Ha! Boss man.
Ó gbọ́dọ̀ pa ọ́.
Boss man. Boss man, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n pa Adétọ́lá. Iṣẹ́ rí látìgbà tí mo ti délé ayé, kò tí ì séèyàn tó fìfẹ́ hàn síbi tó bí bọ̀bọ̀ yìí ṣe fìfẹ́ hàn sí mi. Kò tí ì séèyàn tó nífẹ̀ẹ́ mi tó nífẹ̀ẹ́ mi tó bọ̀bọ̀ yìí. Ẹ jọ̀ọ́, boss man, ẹ má yẹ kí n pa Adétọ́lá. Ṣe rí, tó bá ní any other thing tẹ́ fẹ́ kí n ṣe, máa ṣe fún yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Sir.
Ó kàn sí mi lẹ́nu.
Sir. Sir.
Ó kàn sọlọ́run ẹ lẹ́nu.
Ah, boss man, I no fit. I dey loyal, abeg.
Ṣé káyé kọ wọn ẹ? Ó lè pa.
I love him, please. Please, sir, please, ẹ jọ̀ọ́. Any other thing mo máa ṣe fún yín, sir, ẹ jọ̀ọ́.
It's okay. Hug me.
Sir? Why you can't hug me, sir?
Why hug me?
Aláyé ni kò sún mọ́ wọn. Fún wọn ní hug.
No.
Hug him.
Ẹ jọ̀ọ́, sir. I'm sorry, sir.
Má lọ.
Sir? Boss man, abeg, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. I dey loyal, I dey loyal, please. Ẹ má yẹ kí n pa Adétọ́lá, ẹ jọ̀ọ́.
Má lọ.
Sir? Boss man. Boss.
Ẹni tí a bá fẹ́ ta nǹkan, a máa ń bọ̀ ni. I know you are trying to say something about this.
Boss, we can't stand her disrespect you.
Kò disrespect me o. A ní kọ́mọ lọ pààyàn. Ó dẹ̀ lóun ò lè pa. Ọ̀nà dà tó fi disrespect me. Bọ́kàn bí ọkọ̀ kan ò bá rí jìnrìn kọ́.
Ẹgbẹgbẹ̀rin àlọ́. Olójú ò ní jẹ́ kojú bàjẹ́ Slick.
Yes, boss.
Mo bá ṣe very good. Lọ pa bọ̀ yẹn fún mi.
Yes, boss. Boss, ṣé bá ṣe máa máa wo JJ tó kàn máa lọ scot free bẹ́ẹ̀ yẹn nìyẹn?
Mi mẹ́ lọ́rùn ò lè kú, wọ́n pè mí mo ta kókó mi ránṣẹ́ o.
Just like that.
Ọmọ líle làlàlà, ọmọ líle là ránṣẹ́ ń dé tòrútòrú. Ẹlẹ́yàrá iná.
The joy of my joy, the peace of my peace, my happiness. You know, àtìgbà tí mo ti pàdé ẹ báyìí, ó dàbí ní pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ẹ́ ṣe ní kejì mi. Because mo fi ìpínlẹ̀ pé wọ́n gan ni purpose tí mo fi wá sí Nàìjíríà.
Really?
You make me happy.
You make me happy too, baby. I love you.
I love you more.
Ahẹ́n, darling.
I love
Ìgbà wo lẹ máa lọ sí pèbí tó sọ fún mi pé fẹ́ ṣe?
you.
Yeah.
Mo mọ̀ pé ọ̀rọ̀ pẹ̀lú tó sọ́nsìn yìí, ó wà nǹkan tó ń fún mi ní headache kind of. Because àwọn olóyè ti sọ fún mi wípé couple of days now, mo máa wọ̀ pẹ̀lú and I will be there for 21 days.
Yeah. Okay. 21 days?
I swear.
Ah, babe, 21 days. Báwo mo fẹ́ kó mo ní rí ẹ.
I don't know, I'm not happy too. But àbí kí n ṣe nǹkan tí mo wá ṣe, you know, pé they were very, very important.
Ṣé mo, you know what, babe?
Alright.
Ṣé mo lè tẹ̀lé ẹ lọ, like, kájọ wà ń bẹ̀?
Ah, no, stop. Oṣù mọ́ ní ká jọ wò pé bí. Ah, you know, all those things, it's not possible and it's not right.
Oh, babe, I will miss you.
I know you will miss me. I know you care. I know you're the best. I know you love me. I know you can't do without me. But this, you have to wait for 21 days. But nǹkan tí mo máa ṣe rèé, mo máa ní kó yẹ kó máa wà ní premises, mo kàn máa ṣàdúrà fún mi pé èmi tí mo wọ bẹ̀ ní ayọ̀ ní kí n bọ́ta ní ayọ̀.
Okay.
Keep praying for me.
Of course I will.
And you know I love you.
Má worry, màá wà ń bẹ̀. Màá wà ní palace pẹ̀lú olórí. Tí bá ti wà pẹ̀lú olórí, tí bá ti rí olórí.
Ó ti ń rí mi náà nìyẹn. The joy of my joy, the peace of my peace, my happiness, onítèmi.
You know I love you.
Don't do what I don't do. Don't talk to anybody. You know I'm a prince. Tí wàá ti Báyọ̀ sọ̀rọ̀ máa gbọ́.
I know.
Oh, this weather is hot. I need something chill.
Yeah, sorry.
I need like water.
Okay. Mo mọ̀ nǹkan bọ̀bọ̀ tí mo kó bá mi get ẹ̀ yẹn jẹ́ n check.
Okay, easy, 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 easy go, easy, easy go, angel, easy. Easy, easy, wait, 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 wait. Yeah, carry, put it up, put it up, put it up, put it up. You're so beautiful. Easy go, easy come, easy go, easy come, easy go, easy come. Black is beautiful. You look amazing. She makes me happy almost every time. You know me come and drink when once in Nigeria. And I pick the best of the best. She's my joy. She's my happiness. She's my joy. She's my happiness. She's my joy. She's my happiness. She's my joy. She's my... Oh, good afternoon. Oh, sorry. Oh, my bad. Ó náà pé ẹ̀yin ni security officer bíbá. Ẹ má bínú, ẹ mọ̀ nǹkan, èmi àti babe mi kọ̀ wá síbí pé ká wá chill. The weather is cool and the atmosphere is nice. So ẹ má bínú pé a sọ fún anybody ká tó wọ bí. I'm very, very sorry about that. Ẹ má bínú nítorí Ọlọ́run. So hope you're good, hope you're fine. What's good?
Wọ́n ti débi kẹ́ tó débi.
Oh, okay, so I show you by ahead. Ah, that's nice. Wow. Ó tiẹ̀ wà peaceful. The atmosphere is very peaceful and.
Mr. Man, ikú obìnrin ló fẹ́ pa ẹ́. Nítorí pé ó ṣeé ṣe ká ní pé o pàdé irú ẹni tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Irú ikú tó fẹ́ pa ẹ́ yìí ò ní pa ẹ́.
Ah, wait, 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 wait. I guess there's a mixed up somewhere. And now I guess you're getting very serious about this. See, I can explain myself.
Bẹ́ẹ̀ ṣé wo mi ò mọ̀ bá ní mi. And I'm doing very okay. I'm doing well. I have money. See, at this point, just name your price and I'm going to pay you off. Just name your price. I'm ready to pay. I don't give two fucks about money. I have money. I'll pay you off. Please don't do this. Don't do this. And this is not nice. Don't do this.
We don't negotiate after negotiation.
Please, what does that mean? What does, ah!
Adétọ́lá! Adétọ́lá! Mo gbé o! Adétọ́lá! Mo gbé o! Adétọ́lá! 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 Adétọ́lá, wojú mi! Adétọ́lá! Adétọ́lá, please! Adétọ́lá, please talk to me! Adé! Adé! Adé!
Jẹ́jẹ́ ojú mi,
Don't touch me.
ó ṣe ń bínú ni. Nǹkan tí mi fẹ́ bá ẹ sọ ó ní wípé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ó yẹ ó dẹ̀ mọ̀ pé ìdí iṣẹ́ ẹni báyìí láti mọ̀ ní lọ́lẹ̀. Àríṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni. My dear, ó mọ ọ̀rọ̀ aláyé náà. Aláyé ti gbéṣẹ́ fún un. Pé gbéṣẹ́ fún yẹn tí ẹ ní kó execute iṣẹ́ yẹn. Èmi ìfẹ́ kó ti torí ẹ̀ máa bínú sí i. Ẹni tó ti lọ, ó ti lọ. Tọ́mọ kan bá kú, kíyà ẹ̀ bí mi ní kíákíá. Ìyẹn tó bá yìí ṣe kíni, tó yìí ṣe nǹkan oṣù. Ìyẹn tó bá dẹ̀ ṣe mọ́, wẹ́lò mi ṣe mí, má bínú, má bínú. Èèyàn ẹni, ẹ̀jẹ̀ ẹni, ẹ̀jẹ̀ ẹni, àjọ wà ní. Èèyàn kan péré ló pàtó àmì wa tó ń bínú ojú mi. Ó ṣe ń bínú náà ni. Má bínú sí i, má bínú, má bínú. Tàlàyé bá rán mi kí n pa èèyàn dọ́sìn, máa pa, máa fi jára lé. Ìwọ náà kò dẹ̀ ń ṣe nílò join wa. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, ó ti lo ìgbà mélòó kan lọ́dọ̀ wa. Even kó jọ́jọ́ kan ló lò gan-an. Ọmọ ìyá mi, idán ti ṣojú ẹ̀, ìwọ náà ti ṣe dán, ó ti bu dán, ó ti jẹ́ dán. Ó get, ó yẹ kó ti mọ bó ṣe ń lọ. Iṣẹ́ tá a bá rán kọ̀, òun ní kọ́ máa ń jẹ́.
So, torí pé iṣẹ́ ta bá rán ikọ̀ nìkan ń jẹ́ ló jẹ́ kó pa ìfẹ́ mi. Ó pa ẹni tí mo nífẹ̀ẹ́.
No, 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 JJ.
Àbí?
See, kò ń ṣe nǹkan tó rò. I am deeply sorry. JJ, gbogbo alájọ wà ní street now. Street everybody wà. Ó dẹ̀ mú irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Sórí ọ̀sán kan òru kan ni wọ́n máa láyé o. Láti ilẹ̀ pẹpẹ làwa ti mọ aláyé o.
Tipẹ́tipẹ́.
Sórí báláyé ṣe wà yẹn. Tó bá fún mi lọ́dà pé kí n lọ pa bàbá ńlá kú bàbá mi. Mi ò ní rò pẹ́ méjì, mo máa pa everybody ni o. Ẹni máa kàn pa wọ́n nípakúpa ni. Sórí o ò ní bínú sí mi ni o. Ẹ jẹ́ n kí tó wá sọ nǹkan fún ẹ o. Sórí bó ṣe wà yìí, tára ẹ bá tún sọ fún mi pé Slake, jẹ́jẹ́ bó ṣe wà yẹn o, ìyá ẹ̀ lọ pa kílẹ̀ tó ṣú. Sórí mi ní rò pẹ́ méjì náà, má tún lọ pa mọ́ sí ẹ, má dẹ̀ tún wá bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ tiẹ̀ gbúdọ̀ gbọ́.
Sórí kò ń ṣe nǹkan tó rò, má bínú sí mi. Jọ̀ọ́ má bínú.
Kí n má bínú. Kò sí wàhálà. Mi ò bínú.
A lè máa lọ àbí?
Ẹ máa lọ àbí ṣé kèmí máa lọ ni?
A máa ṣe bẹ́ẹ̀.
Ah, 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 ah.
A mọ̀ ẹ́. Tá a mọ̀ ẹ́. Àwa ló fẹ́ rán láàròdàn. Ká lọ gbà ròdàn wa. Jẹjẹ kò lè work. A má ṣe bẹ́ẹ̀. Ó ti yẹ, ó ti bẹ́ẹ̀ náà nìyẹn. Ìwọ náà jèbù rẹ̀.
Mo ti gbọ́. Mo ti gbọ́, ẹ má worry. Kò sí wàhálà. Kò sí wàhálà, ẹ má worry.
Ó le tó báyìí náà.
Ó le jù bẹ́ẹ̀ lọ, obìnrin ni.
Ẹ̀mí ọmọ ilé o.
Obìnrin ni náà.
Obìnrin báwo mi ti gbé débẹ̀ o. Ẹnì kan ṣoṣo tèmi ò lè pa ara mi Ọlọ́run. Èmi ṣáà ti máa wún ìyá àtàlà yìí. Tó bá ní kí n pa, mo lè pa lúrù, kí n pa lúrù, kí n pa orílẹ̀-èdè Ọlọ́run.
Ṣé o rí pé ó ti fall in love? Ìgbà tó jẹ́ pé ọkàn tiẹ̀ á kọ òkúta ni.
Adétọ́lá, mi mọ orúurìn tó rìn àrìn má dàrú. Ọmọ mi ò ń jáde kó má pè mí. Even kó lọ fọ́jọ́ 2, ó máa pè mí. Mo ti pe nọ́mbà switched off. Mo dẹ̀ ti lọ sọ́dọ̀ ọlọ́pàá. Mo ti report pé mo ń wọ́ ọmọ mi ti jẹ́ta. Ṣẹ́gun dè ní ọ̀rọ̀ wà. Ṣẹ́gun pè mí lọ́rọ̀ wà. Àmọ́ nǹkan tó le ni mo mi wá mọ nǹkan tó ní ó ṣẹlẹ̀.
Wo lórí mi bá ní ká ṣe sùúrù o.
Adétọ́lá,
A ti report ní gbogbo police station, but èmi mọ̀ pé Bùrọ̀dá Adétọ́lá lọ ṣe fàájì, wọ́n máa wálé.
kó máa bọ̀ nílé.
Àǹtí ẹ̀ dúró. Kí lè sọ? Bọ́dọ̀ mi ló ṣe fàájì kì í. Wọn ò lè lọ ṣe fàájì. Tó bá yẹ kó wọn lọ ṣe fàájì àbí wọn jáde àbí wọn lọ wọ́n ti máa pè mí àbí kò pè màmí. Wọn ò pé wọn lè wọ́n yìí pa wọ́n. Máa ń dá, like, I know my brother very well. Bọ́dọ̀ mi ò lè ṣe báyìí fún wọn ti máa pè mí. Wọ́n ní nọ́mbà mi, wọ́n ní nọ́mbà mọ́ mi.
Wọ́n máa tó dé. Àbí olórí Ọlọ́run aṣọ.
Mọ́mí, ẹ káàsán ma.
Ọkọ mi, báwo ni?
Yes ma.
Ṣó wà dáadáa?
Mo wà á pè ma.
Wàhálà wo ló wà?
Mọ́mí,
Wàhálà wo ló wà? Ṣé wo ní mo dáríjì kó ṣáà máa bọ̀ nílé?
ẹ ṣáà ní sùúrù.
Àrìnmádàrò ni kò sí wàhálà ní kó máa bọ̀.
Ẹ ṣáà fọkànbalẹ̀, ní sùúrù. Ẹ wò, mo mọ̀ pé gbogbo àwọn tó wà nínú ìdìbàjẹ́ yìí, ọwọ́ ọlọ́pàá máa tẹ̀ wọ́n.
Ṣọ́ọ̀kì ní àpò ọmọ mi náà ṣáà ti fi sílẹ̀. Àní máa bọ̀, jẹ́ ká wọlé lọ. Ní kó máa bọ̀ pé mi ò bá jà, mo kàn wà wọ́rì nígbà tí mi ò rí ni.
Mọ́mí, ṣe rí ìgbà tí mo rí Adétọ́lá, Adétọ́lá ti ń jẹrà.
Ṣẹ́gun, nǹkan tó máa ń sọ ńgbà míì gan kò ń yé mi. Kí ni ti Adétọ́lá? Kí ni ti Jẹ́ra?
Mọ́mí, ṣé mọ̀ pé mo pè yín lẹ́ẹ̀kan? Mo sọ fún yín pé wàhálà wà. Mọ́mí, Adétọ́lá ti kú.
No, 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 no. Ṣíṣe.
Ọmọ mi dà! Adétọ́lá! Adétọ́lá wà! Ọmọ mi dà! Ọmọ mi dà! Adétọ́lá! Ẹ bá mi wá! Iná jọ mi o! Iná jọ mi o! Adétọ́lá dà!
Àwọn ọkùnrin yìí, ojú lásán ò ṣeé bá wọn lò.
Inú ilé mi, ò ń mọtí, ò ń fa sìgá, tó ní gbogbo pálapàla ìbẹ̀rẹ̀.
Ọjọ́ tí o ti lu ìlú àpàlà ní pàlàpàlà ti bẹ̀rẹ̀.
Kí ni gbogbo eléyìí tó tó lẹ́yìn?
Ọ̀rẹ́ mi sọ fún mi pé gbogbo àwọn nǹkan tá a ní láti spice up marriage wa.
Èmi àti ẹ̀kọ́.
Bébí ò kì í lá mi, tó bá lá mi mo máa lá ẹ. Kó gbé mi débẹ̀.
Ìyàwó tó fẹ́ nílé, you guys are legally married, o kì í satisfy ẹ̀. And you are complaining. Ṣé bí tí wọ́n bá lápìlẹ̀ tó máa gbẹ́nu sí mic tiẹ̀ ni?
Ṣé tó yín sómi wọ́n rí mi lára?
Come on, stop it.
Sórí tó máa ṣe ń gbé wá ní gbígbóná báyìí, ìwọ náà máa dá padà fún wọn.
Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ lèèyàn máa ń sọ ńgbà mi tó máa ń jẹ́ kéèyàn yọ idà lápò ni? Ṣọ́dẹ̀ nìyẹn ni.
Tó bẹ́ẹ̀ ni, tó bá ṣe wèrèwèrè máa ṣe sáàtì.
Malik máa gbà tó bá padà wá sí inú ilé yìí, ilé agbódọ́mọ èmi àti ẹ̀.
Ilé gan ò tí ì gbóná, Malik kò dúró sílé. So tó bá tún wá jàjà wá, tẹ bá rí inú ilé, ẹ máa jẹ́ kí ilé yẹn gbóná mọ́ lára.
Ìwọ fẹ́ fẹ́yàwó lé mi, tó bá dán wá dán tán, òkú méjì máa bá Ọlọ́run nílé.
Ó kàn fi yẹn gbé ẹ mọ́ra ni, ó ṣe máa fẹ́yàwó mi. Ó ti jọ́ ọ̀rẹ́ báyẹn, bó ṣe sọ báyẹn, ó máa gbé pàtí fún straight.
Gbé pàtí fọkọ mi.
Tó kọjá àbáwí rẹ̀.
Abdulmalik, irun tí mo ẹ̀ṣẹ̀ rà ní ₦3 million.
Wọ́n ṣiṣẹ́ ₦3 million rí.
Irú rádaràda wo lélẹ̀? Sun wíìgì náà. Àbí kí n lè gbálẹ̀ wọn lọ kí n lọ hádùn mọ́ wèrè yẹn bẹ́ẹ̀.
Malik, ṣé kìí ṣe wípé o ti ṣe ọjà rà báyìí? Ayálé ló máa mọ lámòdì, wọlé lára tá máa pè é.
Malik, kò ń ṣe inú ilé yìí ni mo ti sun oúnjẹ fẹ́ tó bá sọ pé ò jẹ. Yes, ó máa jẹ́ oúnjẹ yìí ni.
Jẹ́ kó máa yé ní gbogbo ìgbà wa máa kí nílọ̀ fún pé sẹ́ ọ̀gbẹ́ni, anytime tí n bá ti dáná fún ẹ, o gbọ́dọ̀ máa jẹ́ ni. Jimmy.
Jimmy padà wá bẹ̀.
Wo èmi kan ṣíṣe wà lórí mi, ó yá orí mi ti gbálẹ̀ báyìí, ó yá orí mi ti gbálẹ̀ báyìí.
Oṣù tó bá gbọ́, orí tèmi ti sọ sí.
Ó yá orí mi ti gbálẹ̀ báyìí.
Orí tèmi ti sọ sí.
Àbọ̀lẹ̀ ó yá fún mi jà. Fún mi jà sẹ́.
Wàhálà àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òun mo ṣe kó tó di pé marriage mi gúnrégé báyìí.
Ìlú gángan láyé, ó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lómi.
If you miss my test in this class, I am not being braggadocio or rodomontic. It's like you miss heaven.
Jẹ́ kọ́kọ́ kí ẹ náà. Happy Val's Day.
Àjọkẹ́! Ah, Jésù Kristi.
Alájà Deborah, ìwọ ọmọ díákónì.
You're not comfortable, I told you when you're wearing this.
Àbí eré kí lọkùnrin àti obìnrin jọ ń ṣe tí wọ́n ń tò tẹ̀lé ra wọn bẹ́ẹ̀ kẹ́jẹ́ níwọ̀n ní nǹkan kọ̀ọ̀kan ní ò lè gbà.
Kí ló dé títí ń kífa kọ́tẹ̀ méjèèjì ṣe wá lò báyìí?
So pretty báyìí, òun ni boyfriend.
Mi ti ẹ̀rọ ọkùnrin kankan tó wù mí.
Báwo ni?
I say you be student for this campus. Who you be gangan?
Please leave my
Wọ́n lè dá wàrà nù, wọ́n lè fún wàrà o.
Why you both saying the same thing?
Ọmọ tó bá ti lè mẹ́yìn ilé fún ẹ, ò ní fún wọn ní deal mark wọn.
We are working on it.
It needs to be called.
Assalamu alaikum wa rahmatullahi.
Ah, salaam alaikum.
Wa alaikum salam.
Ah.
No, take it.
Ah, Mariam, you're too playful.
Àjọkẹ́ ló wà wájú ẹ̀, kò ń ṣe Mariam. Ṣé ó dìgbà tó bá bọ́mọ ẹ lọ́wọ́? Ẹ́ ìgbà yẹn gangan ló bá tó sọ̀rọ̀ àbí? Wọ́n má dá lóhùn o. Tó bá sọ fún un, o lè má ní ìwọ̀n lójú ẹ̀.
I like you.
I like you too.
Àwùsùbìlà.
This could be Awusu be true.
No, mi ò ní feelings kankan.
Wọ́n á gbé ẹ.
Mama, security, I saw them o.
Tẹ bá mú, màá tún fẹ́ fọ ẹsẹ̀ yìí.
Bíbélì dẹ̀ ní ọmọ tá à ń bá wí tí ò gbọ́, ó máa parun ni.
Àjọkẹ́ Adéníjì.
Àjọkẹ́, ṣé kò ń ṣe wípé o ti ń fowó ara ẹ̀ ṣera ẹ̀ báyìí?
I can see love in the eye. Látijọ́ mo ti rí, wọ́n rí irú ìfẹ́ yìí rí.
Adétọ́lá, ìfẹ́ mi, àyànfẹ́ mi, olólùfẹ́ mi, ẹni bí ọkọ mi, àyànfẹ́ mi. Adétọ́lá, ìwọ nìkan lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́kọ́ fẹ́ mi pẹ̀lú ṣùgbọ́n mi. Bàbá tó bí mi lọ́mọ gan, ó kọ̀ mí lọ́mọ. Ìwọ lẹ́ni àkọ́kọ́ tó sọ fún mi wípé kò sí nǹkan tí ó bá máa ṣe mí, ó ṣetán láti fẹ́ mi, ó dẹ̀ ṣetán láti nífẹ̀ẹ́ mi. How I wish wípé mo lè save ẹ nígbà tí Godfather àti gbogbo àwọn ẹgbẹ́ ẹlẹ́yẹrẹ náà pupa fẹ́ pa ẹ́. Àmọ́ agbára tí mo ní, oko olè nìkan ni mo ti lè lò ó. Tí n bá ti kúrò lóko olè, mo máa ń da láìlágbára mọ́ ni.
Káàbọ̀ kúrìn kú àfitọ́mọnìyàn sí wò mí fún ọ̀sẹ̀ jókòó yìí, o ti kúrò lágbo, o ti dàkọ̀ bẹ́ẹ̀ ni.
Bàbá, mo ti di akọ.
Bẹ́ẹ̀ ni.
Akọ bíi ti báwo?
Ọmọ ṣe o, òun kéwì, ọmọdé ń dà ọ́ láàmú, bọ́mọdé ọba dà ọ́ láàmú ni ìní sọ̀rọ̀ kọ́ máa yiri ẹ wò. Wò mí, bóbìnrin bá yàgàn tó bá ti bá a débi tí ò lè bímọ mọ́ láyé, irú obìnrin bẹ́ẹ̀ o ti kú lágbo, o ti dàkọ̀. Ntọ́fàánù táwọn àgbàlagbà fi máa ń lo ẹ̀dá ọ̀rọ̀ Wọ́n fi máa ń perú obìnrin bẹ́ẹ̀ ní akọ ọ̀bẹ́pẹ. Tó dẹ́n tán bá ti pè lákọ ọ̀bẹ́pẹ ò lè gbọ́ pa, bẹ́ẹ̀ ni kò lè gbọ́ pé ọmọ tí ó fi jáde láyé gbèrò tiẹ̀ báyìí. Nítorí pé bọ́ọ̀ ṣe wà yìí, gbogbo ohun tí ń jẹ́ obìnrin lára rẹ̀ tó ń fi ń jẹ́ obìnrin àti gbà á, àti sọ́dọ̀gùn, a sì ti dá a padà sí ọlá. Nítorí pé bó ṣe jókòó yìí, ìwọ gangan lògùn, ògùn bẹ lára rẹ̀, ṣùgbọ́n ò tí ì dára rẹ̀ mọ̀. Ṣé ń yà ọ́ lẹ́nu ni?
Rárá, kò yà mí lẹ́nu. Ó kàn jẹ́ pé mi ò mọ̀ kó máa tó lè ní.
Yóò tó bẹ́ẹ̀. Ó ti tó bẹ́ẹ̀, kódà ó ti jù bẹ́ẹ̀ lọ. Nítorí pé ó ti dàgbà yẹ̀kúyẹ̀kú orí gbà. Sọ wá rí látòní lọ. Tó o bá ti fẹ́ wọlé agbára. Tó o bá ti fẹ́ wọlé agbára, tó o bá fẹ́ lọ rèé tán àtùpà, ìwọ nìkan ló láǹfààní àti tán àtùpà yìí. Ìwọ nìkan ni o. Nítorí pé àtùpà rẹ ò ní rí di ara rẹ mọ́ láyé. Èèwọ̀ òrìṣà, àtùpà tí ó rí di ara rẹ Elédùmarè ò tí ì ṣẹ̀dá rẹ̀. Ṣùgbọ́n àǹfààní wà fún ọ láti tanná fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tẹ́ẹ̀jọ́ jalè, tẹ́ẹ̀jọ́ ń ṣiṣẹ́ kan náà, tẹ́ẹ̀jọ́ ṣe. Aburú ò ní ṣe gbogbo yín. Gọ̀lọ̀ lẹ́ẹ̀ máa lọ, gọ̀lọ̀ lẹ́ẹ̀ máa bọ̀. Ṣùgbọ́n wọn nìkan ló láǹfààní àti wọlé agbára yìí. Èyí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ lélẹ̀ tó ṣe kókó, yóò sì wù mí kọ́ tẹ́ mọ́ ti dáadáa. Sórí ìgbàkúgbà tó o bá ti fẹ́ wọlé agbára yìí, gbìyànjú kó wà ní mímọ́. Hey! Wà ní mímọ́ o. Nítorí pé ó léèwọ̀ o. N ò ní sọ fún òní lánàá.
Bàbá, kí n wà ní mímọ́.
Bẹ́ẹ̀ ni.
Mímọ́ bíi ti báwo? Kò yé mi.
Ọmọ, kí ló ṣe ọ́ tó ń ṣe báyìí? Ṣé n sọmọ Yorùbá ni? Tí n bá ní kó wà ní mímọ́ kó tó wọbẹ̀, èyí ò túmọ̀ sí wípé kó má ṣe nǹkan oṣù rárá. Kó má ṣe nǹkan oṣù, kó má ṣe gbìn kankan lára rẹ̀ kó tó lè pọ̀ wọbẹ̀. Ọgbọ́n mi báwọn. Dákun o, dákun o.
Bẹ́ẹ̀ni bàbá. Bàbá, Elédùmarè tó dálé ayé, ó dá ní méjì méjì. Tó túmọ̀ sí wípé tí n bá ń ṣe nǹkan oṣù, mi ò sí ní mímọ́ nìyẹn. Tí n bá wá gbé nǹkan oṣù wọlé ńkọ́?
Èèwọ̀ òrìṣà. Èèwọ̀ òrìṣà. Má wù ńlògùn má sọ. Béèyàn bá ti wù dandan ni kó lu ara rẹ̀ ó sọ. Má dá wò. Kí n tá a bá pèlè èèwọ̀ ni èèyàn gbọ́dọ̀ fi ṣeré. Èèwọ̀ ni o. Má bàbá wọn dán wò. Ọjọ́ tó o bá ṣèèṣì dán wò tírú ẹ̀ bá wáyé. Àchàchàchàchàchà. Afẹ́fẹ́ ó fẹ̀lé, ìjì ọjà lọ́dàn. Wò mí, àjà ó jì lé yọ para oko. Igi ó wò lóko yọ para lé. Oríṣiríṣi nǹkan burú ni ó máa jálé gbogbo yín lórí o. Àti wọ́ àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ rẹ pátápátá òkú lẹ́lẹ́jà ń ta. Ọkọ̀ kan lọmọ wọ́ yọ, ọjọ́ kan gbogbo yín ó ṣòfò dànù. Ẹ má dán wò.
Ó dáná bàbá.
Ó ti yé ọ.
Bẹ́ẹ̀ ni ó ti yé mi.
Ikú mi ń bẹ lọ́rùn lè kú wá pè mí mo ta kókó mi ránṣẹ́ o.
Àmọ́ gbogbo ẹgbẹ́ ẹlẹ́yẹrẹ iná pupa pátápátá wọ́n ti sọ mí lóko.
Ọmọ líle
Èmi náà dẹ̀ ṣetán láti sọ wọ́n nídà o.
ọmọ líle là ránṣẹ́ ndé tòrótòró.
Ẹni tó mọ àti wáyé onínàgún, òun náà ló máa mà ti padà ẹ̀. Wait and see.
Ẹlẹ́yàrá iná.
Ẹ̀hẹ́n. Nínú tí bá gbọ́ yín dáadáa, n tẹ̀ ń jẹ́ kó yé mi ni wípé àwọn ẹlẹ́yẹ̀rẹ̀ iná pupa wọ́n fẹ́ operate ní Adéwọlé Estate. Are you sure? Okay. But báwo lẹ̀yin ṣe mọ̀? Ẹ̀yin kàn ṣàlàyé fún mi bẹ́ẹ̀ ṣe mọ̀. No. Lóòótọ́ ni wípé káwa dáàbò bo ìlú àti àwọn properties. Tẹ́yìn bá dẹ̀ rí information kẹjẹ́ ká mọ̀. Yes, èmi ò jiyàn. But èmi kàn ń béèrè lọ́wọ́ yín ni pé báwo lẹ ṣe mọ̀, because káwa náà lè mọ̀ bá ṣe máa rìnrìn wa ni. Hello? Hello? Kò fẹ́ yé mi dáadáa. Kí ló rí lè ṣẹlẹ̀ gangan? Ṣé kìí ṣe set up lélẹ̀ ṣá? Because mo mọ àwọn ọlọ́pàá tó ti kú sí issue tó wà lẹ́yìn. I know what to do.
Ẹlẹ́yàrá iná pupa o.
Má jókòó òṣì, má jókòó òṣì, má jókòó òṣì, má jókòó òṣì náà. Guys ní tẹ̀lé wa náà. Má kàn jókòó náà, má jókòó náà. Ah ah. PKP, PKP, pọ̀fọ̀ káàpọ̀rá, pọ̀fọ̀ káàpọ̀rá náà. Wá tó fi kí ni gbogbo eléyìí náà? Ṣe fẹ́ rí sìn? Ah, ọ̀gbẹ́ni pọ̀fọ̀ náà.
Guy, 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 calm down now. Ah, na only you dey here ni.
Wetin dey always do you sef for?
Ọmọ wa, ẹ̀mí everybody ló wà at risk o. You no see wetin dey sup ni? Ìgbà tí mo ti rí pé ẹni tó lead wa ó ti lọ ní soft mind, ó ti lọ ń sunkún bí egbére yẹn. Yẹn ló yẹ ká béèrè nǹkan tó jẹ́ kó ṣe ń ké náà.
Ọmọ kò sáyè, kò sáyè fún béèrè.
Já béèrè reason tó fi ń ké yẹn ni kò jẹ́ mi. Ah, ké náà.
Bẹ́ẹ̀ ni, kò sáyè fún béèrè. PKP pọ̀fọ̀ kápòrá.
Na today you dey know this girl ni, you know say as she dey like that, she dey try build morale. Ó mọ̀ kan, a máa kúrò bí we go comot for here.
I need I listen, I no get time for any moral. Ọmọ ìyá mi, máa yín pa o. Make she pọ̀fọ̀.
Wá, kí ló ń ṣe yín gan? Ẹ lè ń fọ̀rọ̀ lé ayé mi argue. Ó yá náà.
Pọ̀fọ̀ pọ̀fọ̀ kàpòrá pọ̀fọ̀.
Ẹ baby ó yá, àwọn náà ṣe nǹkan. Mo just comot for here now. Ah.
PKP PKP.
Wọ́n ní ọjọ́ gbogbo ní tòlè, ọjọ́ kan báyìí ní tolóhùn.
Ṣọ́fọ̀ náà ló pa yẹn.
You go calm down.
Ó mẹ́yẹ bọ̀ lápò ni. Ó yá, ó yá baby, continue jọ.
Ẹ dúró ná. Ṣẹ́yìn lérò wípé ẹ lè ṣe ìkà sí mi? Kẹ́ ẹ pa ẹni tí mo nífẹ̀ẹ́, kẹ́ ẹ gba ayọ̀ lọ́wọ́ mi tán, kí wọ́n máa protect yín, ṣé rò pé possible ni?
You shoot this girl.
Babe, wetin be Ife Ife for here?
Ọmọ, I go shoot I go shoot her.
Ṣé na Titanic we come do for here ni?
Máa yín lọ́rùn.
Abeg try make we comot for here joor. Ah, this one sef don dey long thing.
Máa yín lọ́rùn, máa pàdánù.
Ẹ ó ti tó, ó ti tó, ó ti tó yín, ó ti tó yín. Ṣẹ́rí, kò sí agbára kankan lára wa mọ́.
You say wetin?
Yes, because gbogbo agbára tó wà lára wa pátápátá mo ti sọ di omi. Ìbà akọ́dá ayé, ìbà aṣẹ̀dá ọ̀run, ìbà ẹ̀yin tó tẹ̀ kí n tó tẹ̀, ìbà ẹ̀yin ìyá mi arógbáṣọ má balẹ̀. Ẹfun ní balẹ̀ oṣù jẹ́, oṣù ní bayé ẹfun jẹ́, àtẹ̀fún àtòsùn èédú ní bayé wọn jẹ́. Gbogbo agbára tí ń bẹ lára ẹgbẹ́ ẹlẹ́yẹrẹ iná pupa, mo bàjẹ́ lónìí o.
Imagine, which kind talk be this? Na talk be this. Na how for be this? Na how for be this?
No, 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 ṣeré ni, she just dey play.
Okay.
Ah.
Na how for be this?
And kí n tó kúrò nílé, mo ti pa Godfather.
Go comot for here.
Òde tí wọ́n bá dé, kálọ́mọ kìlọ̀ fọmọ ènìyàn.
Kí ló tọ̀ fi gbéra bọ̀ náà?
Bẹ́ẹ̀ ni àwọn dànà.
Hey guys.
Òòṣà. J to the J.
Hey guys, Ṣé wà?
Àwa pẹ̀lú ẹ̀.
Alpha. So báwo ni? Ṣé ẹ ti ready? Àwọn weapons wà ńkọ́?
Gbogbo ẹ̀ wà ní mọ́tò náà, 100.
Kálá.
Okay. No wahala now. Godfather ńkọ́?
Aláyé wà lókè náà, aláyé kan relax ní tiwọn.
Baba dey chill inside.
Na so.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ máa fún mi ní bí 5 minutes.
Ah, kí ló dé?
Mo fẹ́ sáré ṣe nǹkan mi.
Ah, má ṣe bẹ́ẹ̀. Virus pọ̀ ń tà. Ìwọ l'antivirus ti wà. Ó ti yẹ, má fi wálẹ̀ rárá o, dúró tì wá.
No, mo kàn fẹ́ ṣe nǹkan nílé ni.
JJ, 5 minutes ẹ náà pọ̀. Pọ̀ náà, ó ṣàmọ́ bí ó níbi tá à ń lọ náà.
Ah, babe, calm down o. Ah, person say wan enter, wan go use 5 minutes, ó sọ pé ó pọ̀. Ìyá àti ẹ náà lè gbé gẹ̀ẹ́sì ibi tá à ń lọ náà, wọ́n kàn lè gbá front now.
Ìtumọ̀.
Now your mama be this, he say wan go up, he wan go do something, say you say ó pọ̀. O lè push ẹ sí wọn náà gbé bọ́dì sí náà.
Wisdom.
Ẹ madam.
Ẹ má worry, mi ò ní pẹ́, just 5 minutes.
You fit use one hour, a máa wà bí
Òòṣà.
Mi tẹ̀lé má 5 minutes
ni. Ó yá sáré
J.
ẹ gan mi ò lè lò tán, mò ń bọ̀.
lọ. Ah, ó lè máa lọ náà.
Ṣé gbọ́, mi ò ní pẹ́, mi ní pẹ́ rárá.
Ó yá, o lè gbá front ní, o lè gbé yà. Ó yẹ kó lè gbé gẹ̀ẹ́sì náà, ó lè tẹ̀lé wà náà. You no get.
Ẹlẹ́yẹrẹ iná
Junction yẹn gangan náà ti fẹ́ operate. Yes, building.
pupa.
Òun náà ni. Jẹ́ kí n pè padà. Kí ló ṣẹlẹ̀? Àwọn tó kọ yẹn kan, kí ló dé? Kí ló dé bá mi sọ̀rọ̀ náà? Ṣé bẹ́ẹ̀ ti lọ fún operation? Ṣé bẹ́ẹ̀ ti lọ? Ṣé bẹ́ẹ̀ ti lọ ṣiṣẹ́? Kí ni mo tún wá ṣe?
Bẹ́ẹ̀ni, a ti ń lọ bọ̀, mo padà wá ni.
Láti wá ṣe kí ni?
Torí pé ó nìkan tí mo fi wá bá yín sọ.
And what is it?
Because bá a ṣe ń lọ yìí, ó possible pé ká lọ, ká má padà wá mọ́. Ó dẹ̀ possible ká padà wá, ṣùgbọ́n kémi àti yín ká má ní àǹfààní láti fi ojú ríra mọ́.
Yeye, oyè kéré jọ̀rọ̀ rádaràda tó sọ yẹn lọ. Ikú ò ní pa, ikú ò ní pa mi, iṣẹ́ ká má ṣe láàrí. Èyí tó bá tún bínú àwọn ọmọ ẹ̀ tó bá tún nífẹ̀ẹ́ sí wa tún fà á lé lọ́wọ́.
Ọmọ ẹ̀wò.
Máa ro ti gbogbo èyí tó wà lẹ́yìn wọn tanra wọn jẹ ni o. Ó máa bí ó dẹ̀ bá fà lé kan lọ́wọ́ nù wọn.
Godfather, ẹ rí pé ìkà nìyí. Ẹ rí pé ọ̀dájú èèyàn nìyí. Ẹ dájú lẹ́yìn. Lẹ́yìn ìgbà tẹ múlé ayé mi, tẹ balẹ̀ ayé mi jẹ́ tán. Ẹ ti balẹ̀ ayé mi jẹ́ pátápátá tán. Ọkùnrin tó wá nífẹ̀ẹ́ mi, tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ mi tó yẹ pé kò séèyàn tó nífẹ̀ẹ́ mi tó bí bọ́bọ́ yẹn ṣe nífẹ̀ẹ́ mi tó lé ayé. Kò tí séèyàn tó ti fi ìfẹ́ tí bọ́bọ́ yẹn fi hàn mí tó fi hàn mí. Pẹ̀lú gbogbo ṣùgbọ́n tí mo ní, bọ́bọ́ yìí nífẹ̀ẹ́ mi pẹ̀lú ṣùgbọ́n yẹn. Mo dẹ̀ bẹ̀ yín pé kẹ́ má pa, ẹ dẹ̀ rí pé ẹ pa bọ́bọ́ yẹn. Ẹ rí pé ìkà nìyí.
Gbẹnu sọ̀hún kò gbẹnu orí burúkú sọ̀hún. Ó já wèrè ni. Kí ló jẹ yó? Wá! Ẹni mà ti wáyé olóònàgún ni o. Má ti pàjá tí mi ò ní wẹ̀yìn, mi tiẹ̀ ní kí ẹ̀, mi ní ro gbogbo tó ń ṣe fún mi. Àbọ̀gbọ́, má pa ẹ̀ máa sun ẹ́, mi ní fẹ́ rí ẹ mọ́ rárá, eru ẹ̀ máa tún dà sọ́dọ̀. O débi ní ìyẹn sì, ó bá mi sọ̀rọ̀ orí burúkú, ó sọ̀rọ̀ òṣì lẹ́nu pé ẹ sọ mí dàbí pé mo bá mo ṣe sọ ẹ́ dà. Ẹnu kìnìún ló wà, ó mọ. Ó máa dúró nǹkan tó ti achieve nídìí iṣẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá nínú iṣẹ́ tó jẹ́ sínú ẹ̀, púpọ̀ nínú wọn ò ní nǹkan tó ní. Mo mọ iye ilé tó ní, mo mọ properties tó ní, táwọn tó kù tó jóbìnrin ẹgbẹ́ tán ọba tiẹ̀ mọ̀ èmi mọ̀. Ìdí bó ló ti mọ̀, kì í ṣèdí iṣẹ́ yìí. Ó wá láyé ẹ bàjẹ́ ayé, ó máa fi kan ra kan, ó máa fi kan gbà kan, ó máa fi kan ta kan ni. Nǹkan kan ló máa ṣẹlẹ̀ kí nǹkan kan tó ṣẹlẹ̀. Ìdí iṣẹ́ tá wà ní iṣẹ́ ọ̀dájú ni. Kí ló ń sun ẹ̀mí ẹ̀rọ? Tó o bá bílẹ̀ ni wà bí láyé mi. Àbí kí ló tà láti sọ? Wà á bí láyé mi. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà láyé tó bímọ tí wọ́n ní, wọ́n nílẹ̀. Ìwọ ti mọ̀ pé ò ní bímọ, ò di nílé méje. Onílé méje. O lápàtúmẹ̀tì àwọn èèyàn ń sùn. Oní tó fi rẹ́ǹtì, oní tó ta. O di bílíọ̀nìyà lójijì. Lásán ni. Listen, má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ o. Padà sí ìdí iṣẹ́ ẹni tó bá guide yín, ẹni tó bá you know, lára informant wọn wà bẹ̀. And if you have anything to say tó bá important ṣe ju gorí burúkú tó sọ yìí lọ. Àbọ̀gbọ́, mo ti pa yẹn, yẹn ti lọ, move on o. Tó bá dín kó wá bá mi sọ, ó ní ẹ̀mí ìráyè òṣì o.
Ìjà lọ, ẹ má worry, màá jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún yín.
Ní kíni? Ah, mẹ́ta mẹ́ta àtẹ̀wọ́ ìyè. Àtẹ̀wọ́ alẹ́.
Ìgbà mi gbàgàdà.
Yé!
Ògùn tá a ṣe fún kékeré ìmọ̀dí ló fi ń ṣogún. Ògùn tá a ṣe fún àgbà ìmọ̀sọ̀ ló fi ń ṣọgbọ̀n. Ògùn tá a ṣe fún ẹ̀mí jẹjẹ 50 ni mo fi sọ. Apá tí pa wọ́n lọ́jà ìdìbò kó darí sọ́dọ̀ ìwọ.
Mo lè sọ. I told him, I told him, I told him, snitch lọmọ yìí ká lọmọ máa sọ fún wọn.
Yes, mo ti pa Godfather.
Abeg, shey all this thing, you know say me I be your padi, shey you dey joke?
Mi ò ṣeré.
Wo ọmọ ìyá mi, wàá padà jèbùrẹ́ náà ni o. Àgbà tí ò bínú lọ ọmọ ẹ̀ ń pọ̀ jọ́, torí Ọlọ́run má bínú sáwà.
Ẹ wo, kò sí agbára kankan lára wọn.
Your hands up! Up! Officer!
You see your life now. I told you your days are numbered. Ó tán àbí òtán báyìí? Tó bá wú mi lẹ́ẹ̀kan sí, I won't consider you.
Ẹ lọ yẹra iná.
Àwọn gúnugún bẹ̀ jakanjakan ìǹtí ọ̀gẹ̀dẹ̀ wọn wá bẹnu ṣọ́ọ̀tì ọ̀. Ọ̀dà mọ̀lápá forúkún rọrí ọ̀tà kàkà ọrùn ìdíjì kan lù kọ́pa ìjà pàǹtí ẹ̀rù tí ń fi mọ́ lógbòlógbò. Ilé tí wọ́n bá wọ̀ jìnnìjìnnì àbólẹ̀. Ngòdè tí wọ́n bá dé kálọ́mọ kìlọ̀ fọmọ ènìyàn. Ẹlẹ́yàrá iná. Ẹlẹ́yẹrẹ iná. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ni wọ́n rántí o. Bí wọ́n bá dalẹ̀ omi àtọ́lẹ́yẹ jà o. Àtúbọ̀tán ogun a máa fogun, ogun a máa lani lọ́pọ̀lọpọ̀ ogun. Ikú mi mẹ́ lọ́rùn ò lè kú, wọ́n pè mí mo ta kókó mi ránṣẹ́ o. Ọmọ líle làlàlà, ọmọ líle là ránṣẹ́ ń dé tòrútòrú. Ẹlẹ́yẹrẹ iná o. Ẹlẹ́yẹrẹ iná, ẹlẹ́yẹrẹ iná pupa. Ewé kan mo pè igba ewé ló ń jẹ́ mi. Mo mọ̀ tún kálá mo mọ̀ sí kálọ̀ gbẹ̀ngbàyà ní mi gbógun bọ̀ wálé. Wọ́n máa lápò kan tí ń ta bíràn gandan lójú òǹgùn. Obìnrin bí ọkùnrin kàkà kókó àyà níní tó gùn lọ́tọ̀. Ẹlẹ́yẹrẹ iná pupa. Ẹlẹ́yẹrẹ iná pupa o. Àwọn gúnugún bẹ̀ jakanjakan ìǹtí ọ̀gẹ̀dẹ̀ wọn wá bẹnu ṣọ́ọ̀tì ọ̀. Ọ̀dà mọ̀lápá forúkún rọrí ọ̀tà kàkà ọrùn ìdíjì kan lù kọ́pa ìjà pàǹtí ẹ̀rù tí ń fi mọ́ lógbòlógbò. Ilé tí wọ́n bá wọ̀ jìnnìjìnnì àbólẹ̀. Ngòdè tí wọ́n bá dé kálọ́mọ kìlọ̀ fọmọ ènìyàn. Ẹlẹ́yẹrẹ iná. Ọmọ ìyá. Ẹlẹ́yẹrẹ iná. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ni wọ́n rántí o. Bí wọ́n bá dalẹ̀ omi àtọ́lẹ́yẹ jà o. Àtúbọ̀tán ogun a máa fogun, ogun a máa lani lọ́pọ̀lọpọ̀ ogun. Ikú mi mẹ́ lọ́rùn ò lè kú, wọ́n pè mí mo ta kókó mi ránṣẹ́ o. Ọmọ líle làlàlà, ọmọ líle là ránṣẹ́ ń dé tòrútòrú. Ẹlẹ́yẹrẹ iná o. Ẹlẹ́yẹrẹ iná, ẹlẹ́yẹrẹ iná pupa. Ewé kan mo pè igba ewé ló ń jẹ́ mi. Mo Mo mọ̀ tún kálá mo mọ̀ sí kálọ̀ gbẹ̀ngbẹ̀ àyà ní mi gbógun bọ̀ wálé. Wọ́n máa lápò kan tí ń ta bíràn gandan lójú ogun. Obìnrin bí ọkùnrin nkàkà kókó àyà níní tógun lọ́tọ̀. Ẹlẹ́yàrá
Ẹ̀yin kọ́ lẹ mú mi o. Torí pé wọn ò bí mẹ́tàlá yín dá bẹ́ẹ̀ láti mú mi àbí kankan nínú àwọn ọmọ ẹgbẹ́ wa. Wọn ò bí baba ńlá kú bàbá yín dá. Fúnra mi ni mo fara mi lé yín lọ́wọ́. Fúnra mi náà ni mo fa àwọn ẹgbẹ́ mi lé yín lọ́wọ́ nítorí pé mo ti gba àbọ̀dè fún wọn. So, ẹ má stress mi. Kí lẹ fẹ́ gangan?
Anyway, we'll get lines yẹn dáadáa. As a matter of fact, we'll try. But I have one question for you, and that should be the last question. Tell me, níbo gangan ni base yín, and where is your hideout?
Ẹ fẹ́ mọ ibi tá à ń gbé.
You heard me.
Ẹ fẹ́ mọ hideout wa. Okay. Màá sọ fún yín.
Okay.
Number 6, ẹni lọ Lóbọ̀ Street. Ká tó dé Dami, ibẹ̀ gangan ní hideout wa.
O dey sure. And that's my route on a daily basis. Mi ì dẹ̀ rí pé bóyá traces any hideout wà ń bẹ̀ yẹn rí. So sure?
Mi ò sure.
Are you out of your senses? Officer bá ẹ sọ̀rọ̀ lọ pé ṣáàbùrù ẹ̀ ló bá sọ̀rọ̀ ni, are you mad?
Mo sọ fún yín pé ibi tá à ń gbé nìyẹn, ẹ tún béèrè pé ṣé mo sure. Ẹ̀yin lẹ ń gbé ń bẹ̀ ńgbà tá a bá gbé ń bẹ̀.
You must be stupid. See the way you are talking to us.
But tí n bá dé ibẹ̀ yẹn, if I didn't see any hideout of you guys there, you are in trouble.
Officer, don't stress yourself. Why you want to be on? Let's go.
You and you.
Yes, sir.
Go inside.
Yes, sir.
Check everywhere. Make sure you check everywhere.
All right, sir. Yes, sir.
You, this way. Check everywhere. Everywhere. Hello, sir. Yes, sir. Bẹ́ẹ̀ni, sir. At one location, yes, sir. Exactly, sir. Yes. That's why I'm calling, sir. I need backup. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni, sir. Okay, sir. Àwọn máa retí, sir.
Yes, sir. Òkú mẹ́rin la bá àgbáyé wọlé, sir.
Òkú ẹ̀?
Bẹ́ẹ̀ni, sir.
What?
Wọ́n ti kú sínú ilé, sir.
Ó ti kú sínú ilé?
Bẹ́ẹ̀ni, sir.
Let's go inside.
So ọ̀daràn yìí ló sọ pé òun fẹ́ rí yín. Adẹ̀bí lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ sọ, ó láfi tó ń bá rí yín tó lè sọ anything.
Okay. I'm fine. Èmi náà ni mo sọ wípé kẹ̀mú wá sọ́dọ̀ mi. Kí ló fẹ́ bá mi sọ?
Sir, mo mọ̀ wípé mo ti jẹ̀bi òfin. Mo mọ̀ wípé ikú náà lọ̀rọ̀ mi máa padà já sí. Nítorí pé ikú lèrè ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àti dúkìá ló ti ti ọwọ́ ẹ̀mí àtàwọn ẹlẹgbẹ́ mi ṣòfò. Àmọ́ sá, ó ní nǹkan ẹyọ kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni.
Okay, and what's that?
Ẹ jọ̀ọ́ sá,
Ṣé mo lè rí àwọn òbí mi kó tó di pé máa gbé mi lọ sí court?
Okay. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, àwọn nǹkan tá a máa ṣe sí. Can you please take her back to the cell?
Yes, sir.
Okay.
Yes, sir.
Bàbá, ẹ wo ilẹ̀ yìí dáadáa. Báwo lẹ ṣe rí sí ṣe láìkẹ́?
Eléyìí dáa pọ̀. Ó dáa, ó dáa, ó dáa. Kódà bí mo ṣe ń wo ilẹ̀ yìí gan, ilẹ̀ ọlọ́ràá ló gbọ́dọ̀ jẹ́. Ilẹ̀ ọlọ́ràá ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbọ̀ òrí bó súnmọ́ títì. Ó dáa. Ẹ̀yin ilẹ̀ ni, mo fẹ́ràn rẹ̀, ilẹ̀ ni.
Ṣé rí bàbá, kékeré nìkan tẹ̀ rí. Ṣé ibẹ̀ ṣé wù mí, mo ṣetán láti gbé odindi ilé dúró sórí ilẹ̀ yìí fún yín.
Irọ́ o fún mi ńlẹ̀, ó tún kọ́lé lé lórí.
Bẹ́ẹ̀ni. Ah, bẹ́ẹ̀ni.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, ibikíbi tó o bá ti mówó yìí, Elédùmarè ò ní jẹ́ ó tán bẹ́ẹ̀.
Àmín, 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 àmín,
O ṣeun, mo mọ̀ ọ́ lóore. Ebi ni wọ́n ra lẹ̀ fún mi. Ẹbẹ́ nìkan mo mọ̀ kó tó di pé mo mọ̀. Ẹni tí mo mọ̀ tó mú ọ dọ́dọ̀ mi gan kó ra ọ̀kadà lásán débi tí ó ra píún fún mi.
àmín.
Ẹ̀yin mo dúpẹ́, mo mọ̀ lóore.
Kò tọ́pẹ́ bàbá.
O ṣeun, o ṣeun.
Bàbá, ṣe mọ̀ kan, ó ní ìrànlọ́wọ́ kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi.
Ìrànlọ́wọ́?
Bẹ́ẹ̀ni. Inú Bẹ́ẹ̀ni bàbá.
O fẹ́ gba nǹkan lọ́wọ́ mi? Ṣé ìsàsẹ́ mi mi?
Ah, bàbá kò ń ṣẹ̀ mí yín.
Tí ì bá ti sẹ̀mí mi, mo fi dá ọ lójú báyìí pé mo ṣe nǹkan ọ̀hún fún un.
Ẹ ṣé. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá, ẹ wò mí dáadáa. Tí mo bá jẹ́ ọmọ bíbí inú yín, ṣé inú yín máa dùn pé kí n má ní ọmọ láyé? Àbí kí ni àǹfààní owó? Kí ni àǹfààní ọrọ̀? Kí ni àǹfààní gbogbo nǹkan tí mo kó jọ tí kò sí ọmọ láyé? Ọ̀rọ̀ mi kàn fẹ́ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa ni.
Ọmọ ṣe o. Ọ̀dà, ọ̀dà. Nǹkan tó béèrè yìí, nǹkan tó lágbàá ni o. Ó lágbàá, ó lágbàá, ó lágbàá, ó lágbàá.
Àmọ́ bàbá, nǹkan méjì mo fẹ́ kẹ́ ṣe fún mi.
Àkọ́kọ́?
Àkọ́kọ́ ni pé kí ni nǹkan tí mo lè ṣe tí n bá tiẹ̀ ní pé mo fẹ́ dọlọ́mọ láyé? Torí ó wù mí náà pé kí n dọlọ́mọ láyé, kémi náà bímọ. Ìkan ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹgbẹ́ wa, ẹgbẹ́ ẹlẹ́yẹrẹ iná pupa. Kí ni nǹkan tí mo lè ṣe tí n bá tiẹ̀ ní mo fẹ́ gba àbọ̀dè fẹ́gbẹ́ yẹn?
O fẹ́ dọlọ́mọ láyé?
Bẹ́ẹ̀ ni bàbá.
O fẹ́ gbàbọ̀dè fẹ́gbẹ́ tó ń ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ó lé o. Ó dàbí kéèyàn ta fà báyìí fọ́wà wọ́n wá ní ọfà tí wọ́n ta kúrò ní ọrùn, kéèyàn lọ rí mú wa sọ̀rọ̀ ọ̀run. Bẹ́ẹ̀ ló ṣe lé o. Ó lé o, ó lé o, ó lé o, ó lé o.
Bàbá, ẹ ṣàánú mi, kí ni nǹkan tí mo lè ṣe? Ẹ jọ̀ọ́.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà. Solúsàn wà.
Okay.
Solúsàn tó sì wà yìí, ọwọ́ rẹ̀ náà ló wà.
Bẹ́ẹ̀ni. Ó dáná.
Jẹ́ n kọ́kọ́ béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀ náà.
Ó dáná.
Àwọ̀tẹ́lẹ̀ ẹjọ́ sí pupa tí mo ní kó o tọ́jú, ibo ló wà?
Ó wà nílé, mo tọ́jú ẹ̀ pamọ́.
Ọ̀dọ̀ olójú?
Bẹ́ẹ̀ni bàbá.
Ọmọ ibi tó wà?
Bẹ́ẹ̀ni.
Bọ́ ọ bá débẹ̀ nísìnyí, ó sì rí mbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó ti tán, ó ti tán.
Dáná.
Wo wọ́n ṣe ṣe lélẹ́yìí. Bọ́ ọ bá ti délé, ọ lọ rè mú àwọ̀tẹ́lẹ̀ wọn. Ọ wà lọ sílé agbára. Bọ́ ọ bá wá débẹ̀, ìkòkò kan bẹ lẹ́yìn tá a máa ń lò sínú ibẹ̀, lọ́lọ́ rè sọ sí. Torí ìyá rẹ àti bàbá rẹ bá wá ń bẹ lẹ́yìn rẹ tó, àbúrò ò ní sí ọ. Ṣùgbọ́n tí ó bá sórí ìyá rẹ àti bàbá rẹ ní tí ó ṣẹlẹ̀ ń bẹ̀, mi ò lè sọ o. Bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n ó ti ń dáa ní ìsìn. Ebi wọ ni mò ń wò tójú rẹ ń jọ lọ, tára rẹ ń dán yìí. Wò mí, ní tí ó tẹ̀yìn rẹ̀ ṣẹlẹ̀, èmi ọmọ o. Kó o ro dáadáa kó o tó ṣe o.
Ìta kí ni wọ́n kò lè ṣe láyé tí mo wá? Ìta ni ó lè wá. Ìta ni ó lè rú wọn wálé o ẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ tá a bá ń bá wí tó wà láyé tí mo wá rí. Kí ni wọ́n kò lè ṣe? Ìta ni ó lè rú wọn wálé padà o.
Àǹtí mi ta mọ́mì.
Ọmọ tá a bá ń bá wí tó wà rò kí.
Ẹ dájú ẹ máa bọ̀.
Ṣàfiṣe ní àpè yìí ni o.
Hello, hello.
Ah, Janet.
Ẹ spread the call. JJ.
Ah, Ẹ jọ, kí ló ṣẹlẹ̀?
Janet.
Látijọ́ yìí.
Òun àti ta ló jà? Hello, I'm so sorry. Kí ló ṣẹlẹ̀? Ọmọ mi ní tẹ́lẹ̀ kó tó di pé a wá àti àrímọ́lé.
Bẹ́ẹ̀ni.
Janet, kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Well, Officer Francis is my name.
You are welcome. You are meeting.
Ewekoro Divisional Police Station.
Okay.
With other of my colleagues here.
Okay. Hello, hello. You are meeting the ex-military officer.
Thank you, sir.
My name is Comrade Jegede Peters, former LASTMA officer. But presently, I'm a responsible estate agent. She's my daughter before. What is happening now?
Yes, she says she has one or two things to tell her parents. So that's why you're here.
Okay. God bless you. Mo ti mọ ohun tó ṣẹlẹ̀ láì tí sọ̀rọ̀ as a military. Tọmọ tó bá ti jalè, tán bá ti mú iwájú ilé bàbá ẹ̀ náà máa ń pa sí. Bí mo tán mu wáyìí, wọ́n wá pa síbi ni. Hello, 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 quiet. Ilé mi ni mo nílé yìí, ẹ right láti pa síbí. But èmi ni máa fún yín ní area àbí tó dáa tẹ máa dé mọ́. Ẹ wá dé mọ́ bí. Torí mi ò ní fẹ́ kẹ́ ẹ disturb, mo fi ṣọ́ọ̀bù yẹn rẹ́ǹtì fún ìyá kíná ìyá Gbọ́láhàn ni. Ẹ wá dé mọ́ ibi báyìí. Ẹ wá dé mọ́ bí. Tẹ bá nídìí drum kan jẹ́ kán lọ wá drum wá. Kẹ wá fi sẹ́yìn ẹ̀ kẹ dé mọ́ bí ẹ pa síbí. Bí tẹ máa lò nìyẹn.
Sórí pé olórí burúkú ni wọ́n ọmọkùnrin. Ṣé wọ́n sọ fún ẹ pé ó jalè ni? Torí ó sọ pé kán pa ara ẹ̀, kán pa ọmọ tó ọmọ mi tó bí.
Torí wọ́n ní o ní military experience ni.
Ẹ mílítìrì wèrè wo? Mílítìrì lásìmọ̀ wèrè wo ló ní?
Ẹ lò jàre officer.
Ẹ jọ kí lọmọ yìí tí ó jàre.
Ó dáa, kí ló ṣe ìtọ́rọ́ kan mi tiẹ̀ fún láti béèrè kí nìkan tó ṣe particularly.
Ẹ̀yẹ́ wọ̀ ẹ̀bẹ̀ torí ẹ̀ pé nìyẹn yá.
Gọ́ọ̀mẹ̀ntì ò rán wa wá pé ká wá ṣe gbogbo ìtẹ̀yìn sọ yẹn.
Okay.
What we are here for is ó lóun ní one or two things láti explain fáwọn parents òun. Torí ẹ̀ la ṣe mú wá.
Gẹ́lẹ́tì, kí ló ṣẹlẹ̀?
Daddy, ṣé bí kò tẹ fẹ́ ló ti ṣẹlẹ̀ nínú ayé mi?
Kí ni nǹkan tó fẹ́ tó ṣẹlẹ̀?
Daddy, orúkọ tí ẹ̀yin fún ara yín máa ń pè mí.
Ọlọ́run mi ò.
Ó ti ṣe.
Kí lorúkọ náà? Kí lorúkọ?
Ṣé rántí pé ẹ̀yin fún ara yín adigunjalè lórúkọ tẹ máa ń pè mí?
Tí n bá pè ẹ́ ládìgunjalè, ìwọ ò jalè ni mò ń pè ẹ́ bẹ́ẹ̀ àbí? Don't tell me that.
Daddy, ẹ̀yin fúnra ara yín armed robber lẹ máa ń pè mí.
Wà kí ló mú ọ jalè? Ìgbà tí n bá pè ẹ́ bẹ́ẹ̀, wo ṣe proof ẹ̀ pé ò ní jẹ́ bẹ́ẹ̀.
Ká tiẹ̀ gbà pé fine, nǹkan tí mo ṣe ò dáa.
Correct, you are now talking.
Àmọ́ gẹ́gẹ́ bí abiyamọ,
Tó ponú.
gẹ́gẹ́ bí bàbá gidi,
Torí ẹ̀ ti yí.
ṣe ló yẹ kẹ́ fìfẹ́ hàn sí mi.
Ẹ òótọ́ ni, yes.
Ó ṣe.
Kí n máa ṣe ṣọ́ òru lórí ẹ̀.
Ó ṣe.
Wọ́n ló ń jalè, mo wá ń pè ẹ́ pé ó ń jalè, kó stop, ó stop.
Kí ló ṣe? Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ jàre. Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀.
Ó yá, continue.
Ṣé máa ti sọ fún mi pé ikọ́ báyìí, ikọ́ báyìí ò dáa?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kàkà tí kẹ́ ṣe yẹn, orúkọ burúkú lẹ máa ń pè mí.
Ìyẹn ló wá fẹ́ lọ dá city láti continue olè jíjà.
Ó ti fẹnu òdì sọ̀rọ̀ sọ́mọ mi, ó lóun fẹnu òdì sọ̀rọ̀ sáyé wú.
Ẹnu òdì, àbọ̀mọ́ fẹ́ jalè fúnra ẹ̀ tẹ́lẹ̀.
Àmọ́ ní gbogbo ìgbà ọ̀rọ̀ òdì lẹ máa ń sọ sínú ayé mi. Ọ̀rọ̀ òdì tẹ́ ẹ sọ, ó ti ṣẹ o. Iṣẹ́ adigunjalè ni mò ń ṣe.
That's all right. I disagree with you.
Ọwọ́ dẹ̀ ti tẹ̀ mí àtàwọn ẹlẹgbẹ́ mi. Àmọ́ ọkọ tó pa mí, mo ní kó wá fi mí hàn yín. Kẹ́ lè rí nǹkan tẹ́ sọ lé ayé mi dà. Kálẹ̀ ẹ̀kọ́ mi lọ́mọ, ṣé màá sá kúrò lé débi tí màá fi lọ darapọ̀ máwọn adigunjalè?
Tọ́mọ bá ń jalè, táwọn òbí ẹ̀ bá ń sọ pé olè ni, olè ni, olè ni. Tọ́mọ yẹn torí ẹ̀ bá pé ajáwọ́ ń di jáde nǹkan tó ń ṣe yẹn. By calling you armed robber, èmi lóòrò iṣẹ́ tó ìwà tó hù ni mo ṣe ń pè ẹ́ bẹ́ẹ̀. So má bá mi sọ rubbish. Ó yẹ bó bá pọ́ mọ́ mi lọ́dọ̀ Ọlọ́run tó wà o lè ṣíwájú mi dọ̀hùn mistakenly. Màá bẹ́ẹ̀ fà á tí n bá dọ̀hùn, màá jẹ́ kó mọ̀ pé irọ́ ló pa.
Ẹ jẹ́ gbẹ́gbẹ́rẹ́ jàre. Ẹ jẹ́ gbọ́rọ̀ bàbá òfò.
Rubbish.
Ẹ wo mọ́ mi, ẹ̀yin tí ẹ gbìyànjú fún mi.
Ẹ ṣàbọ̀ fún dádì.
Àmọ́ daddy, gbogbo ọ̀rọ̀ òdì tẹ́ máa ń sọ sínú ayé mi ní gbogbo ìgbà, ẹ wo ti ṣe mọ́ mi lára.
Ìyẹn ló wá mú ẹ jalè. A ní mi ní agree pẹ̀lú ẹ.
Ayé mi o.
Bóyá máa rò lọ́rùn rè mo ti ń gẹ̀ẹ́tì ẹ. Mi ò ní agree, ó tanra ẹ.
Àrílọ́jà ti sọ bẹ́ẹ̀ o.
Ìyá wa, gbogbo ohun tẹ́ ẹ ṣàlàyé pátápátá ló yé mi yékéyéké o. Àmọ́ ewúrẹ́ tó sáré jànàjànà wọ ìsọ̀ aláwo, àfi kí aláwo ní sùúrù o. Tí ò bá ní sùúrù kó fi lé ewúrẹ́, ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo àwo pátá òun ni ewúrẹ́ ò fọ́ o. Bí èèyàn bá ti ní àwọn ọmọ kéékèèké lọ́dọ̀, tí nǹkan bá sọnù, sùúrù là fi wá o.
Bàbá, mo ti ní sùúrù.
Ṣe rí ibi tí owó tán jí yẹn tó bọ́ sí lára mi, ah, slam ní gbájú wàláì. Bí ìgbà tí ẹni yẹn fi ọbọ lọ̀ mí, tó rí mi ní rí pé kí ni mo fẹ́ ṣe, mo wá fẹ́ ṣe wọ̀n.
Ẹni bá sì ní pé kí là á ṣe, là á ṣe wọn.
À ń ṣe wọ̀n ni, bẹ́ẹ̀ ni bàbá.
Ó dà, kí lẹ fẹ́ kí mi ò ṣe fún yín gan?
Ẹ kò sí nǹkan méjì tí mo fẹ́ ju pé kẹ́ni tó jí mi lówó yẹn, torí owó yẹn, ah, ibi tó bọ́ sí lára mi ò dáa rárá. Bàbá, n bá ní kò dáa, kò dáa ni mo sọ yẹn. Ẹ wo, ẹ bá mi yà ń wèrè. Ó pọ̀.
Tí wèrè ti á jẹ́.
Ẹ kó ya wèrè ni, ó jáwó, ó jalè ní.
Ìyá wa, ẹ̀yin sórí bíbẹ́ lóògùn orí fífọ́ ni. Èèyàn tó ṣe ohun tó dùn lénìí, ó lè padà ṣe ohun tí ó dùn mọ́ni lọ́la.
Kò bá mọ́, kò bá mọ́. Ọ̀dà bàbá, èmi kì í máa ń ṣe yẹn. Ọ̀dà mo jáwọ́ nù yẹn. Ó dẹ̀ bá mi ṣe kẹ́ni yẹn kó máa jalè títí ayérayé. Yẹn tún pọ̀.
Ó dà, bá ti ṣe Làwí, ẹnìkan ìyá àná ẹ̀ lódì. Mo ti rí i pé ẹ ti pe ọ̀dọ̀fin àtàrò yín.
Ah, mo ti rò dáadáa jù.
Wọ́n ṣe iṣẹ́ kan fún yín. Ṣé ẹ rí iṣẹ́ yìí? Bí n bá ti gbé lé yín lọ́wọ́, tẹ́ ẹ ti sàbólògùn ṣe ní ẹ sà, ó di dandan kó jẹ́. Ọmọ òun ò mọ̀ jalè lọ.
Kó máa jà.
Àmọ́ èmi ń gbà yín níyànjú ń pé kẹ́ ẹ so mọ́gi, torí ó ṣeé ṣe kínú yín padà rọ̀ nípa ẹ fẹ́ túlẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ túlẹ̀ tínú yín bá rọ̀, ẹ̀yin ẹ gbìyànjú àti so iṣẹ́ yìí mọ́ra gì. Nígbà ẹ bá sọ̀rọ̀ tínú yín bá rọ̀, ẹ lọ tún bẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ kí inú yín rọ̀, tẹ́ ẹ fẹ́ kó jáwọ́ àti mọ́ jalè mọ́, tẹ́ ẹ fẹ́ ṣe ní gbáre ṣòkòtò wèrè, ẹ ju odò kó máa bómi lọ.
Ìyẹn náà dà.
Ẹ fẹ́ ju odò.
Ẹ irọ́, ẹ wo bàbá, ẹ̀yin ṣáà gbé fún mi. Ohun tẹ́mi fẹ́ ni wípé bọ́kàn mi ṣe le báyìí sìn, mi tí mọ̀ bóyá ó máa rọ̀. Àmọ́ tí ẹ bá ti fún mi, èyí tí n bá máa ṣẹ́nu méjèèjì, màá rò fún ara mi, màá dẹ̀ ṣe.
Ó dà, ó dọ̀wọ́ yín. Ọ̀bọ̀.
Ẹ ṣé. Olè lólè a máa jẹ́. Wọ́n tí mo làágùn fún. Àwọn kan wá ní, àwa lóun fẹ́ bá yé mi jẹ́, òun fẹ́ jí mi lówó, á jẹ́ àmú.
Ẹ wo màámi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ dáríjì mi, mo ti ṣẹ̀ yín.
Ó ṣẹ̀ mí. Ẹ kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí?
Bẹ́ẹ̀ ni mà. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ owó tó dájà lẹ̀ nínú ilé tẹ́ rò pé Tèmídayọ̀ ló mú, èmi ni mo mú mà.
Ẹ àti yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Mi gbọ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni màámi, èmi ni mo mú.
Owó tà wá.
Bẹ́ẹ̀ ni mà.
Má sọ fún kọ́wọ́ ló mú.
Ẹ màámi, kì í ṣe pé mo jí o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí mo dé school, so wọ́n á sọ fún mi pé excursion tá a lọ, pé kí gbogbo wa ká contribute 2,000 naira tó máa fi ra epo sí school bus tó máa kó wa lọ. Ìgbà tí mo délé, mi ò bá yín lé, mi ò bá dádì, so mo kàn wọnú ilé, mo rí handbag yín, mo rí àwọn owó tẹ̀ kó síbẹ̀, mo wá yọ ₦2,000 ń bẹ̀.
Ó dẹ̀ lè pè mí.
Màámi, ẹ mọ̀ pé mi ì ní fóònù, wọn ò jẹ́ ká lo fóònù ní school.
Wọ́n dẹ̀ yà á.
Mo rò pé tí bá délé màá sọ fún yín ni màámi.
Ọmọ yìí ti kó bá mi o.
Àmọ́ mi, kí ló ṣẹlẹ̀?
Yé! Ah!
Èmi mi jí, mo rò pé tí bá dé màá sọ fún yín ni o, mi ò jí o.
Nǹkan ti bàjẹ́. Ah! Janet.
Màá, màámi.
Janet. Hey! Nǹkan ti bàjẹ́. Nǹkan ti bàjẹ́. Ah!
Màámi, ẹ ṣe bí kí ṣe pé mo jí, wọ́n ìtẹ́ wá ṣe báyìí, ṣó lè tẹ́lẹ̀ ni?
Yẹ́ kí ni màá ṣe? Mo ṣe. Ẹ́ gbé.
Màámi, ẹ ní sùúrù, kí ló ṣe?
Mo ń bọ̀.
Ẹ ní sùúrù, ìwọ wà ní.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ṣé wọ́n fẹ́ pọlọ́pàá fún mi? Ẹ ní sùúrù, kí ṣe pé mo jí.
Àwọn tí iṣẹ́ tí mo wá gbà lọ́wọ́ yín jọ sí lórí pé wọ́n jí mi lówó, àṣàrà mi ní sóòtì rùn. Bàbá, ẹ ṣàánú mi.
Ohun tẹ́ ń sọ ni pé ọmọ yín ló jí owó ọjọ́ sí.
Ẹ wo bàbá, ẹ wo tó ṣẹlẹ̀, ọ̀nà ìbájọ́ ní kẹ́ bá mi wá, ẹ̀yin ẹ ṣáàjì mi, gbogbo ètò bá fẹ́ gbà lọ́wọ́ mi, màá san án.
Ẹ kì í sọ̀rọ̀ owó báyìí.
Àwọn kí wá ní.
Ẹni tó gbẹ́ kòtò ògbẹ́jì, èèyàn tó kó sínú ẹ̀ náà ò sì dá lápá. Ṣé ẹ mọ̀ pé ń jọ́ kìíní àná tí mo fẹ́ gbéṣẹ́ ilé yín lọ́wọ́, mo sọ fún yín pé ó ṣeé ṣe kí inú yín ó padà rọ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ sọ bẹ́ẹ̀,
Ẹ̀ ń pé iṣẹ́ tí mo gbé lé yín lọ́wọ́ yìí pé kẹ́ ẹ lọ rè so mára wa gì. Ń pé tínú yín bá rọ̀ tán, ẹ kọ̀ lọ dígí ọ̀hún, ẹ kọ̀ lọ tú ní lọ́mọ òun bá jáwọ́ nù kájalè.
ẹ sọ bẹ́ẹ̀. Ah,
Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá rántí, ẹ ní pé káyà wèrè ni tí mo ní pé àìmájẹ́ àyà o.
ẹ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀.
Ẹ lọ síbi igi tẹ́ ẹ so mọ́ kẹ́ ẹ lọ rè tú ló bá tán. Mọ́mì, Pé kí ni?
Ṣé kí n sọ ta? Òótọ́ ọ̀rọ̀. Ara kíkọ́ ni mo sọ bàbá. Mo díjú, mo sọ sódò mi.
Yé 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 yé, àgbá bíjábíjábí tó fi òtò. Ẹ díjú sọ iṣẹ́ òun sódò ni.
Díjú sọ.
Ẹ mọ ohun tẹ́ ẹ fi bàjẹ́. Ohun tẹ́ ẹ fi bàjẹ́ ni wípé ẹ díjú sọ sódò. Bẹ́ẹ̀ ṣe díjú bá yí ọmọ yín jẹ́ nù. Bá yí ọmọ yín ṣe làbánú, bá yí ọmọ yín ṣe dàrú nù.
Ẹ wo gbogbo tẹ́ bá fẹ́ máa ṣe.
Kò sí ohunkóhun tí mo fẹ́. Àbújá kò sí lọ́rùn ọ̀pẹ. Ibi téèyàn bá bá gùn, òun ni ó bá sọ̀kalẹ̀. Ìyá wa, ẹ wò, bá a bá ju abẹ̀bẹ̀ sókè ní gbangba, ibi pẹlẹbẹ ni ó mọ̀ ọ́n mú lélẹ̀ o. Ó dà, ibo ni kó wá fi lélẹ̀? Ibo ló fẹ́ fi lélẹ̀ ju pẹlẹbẹ lọ?
Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀.
Ẹ ìyá, láàrin èmi yín, bọ́mọ yín ó ṣe jalè títí nù. Ẹ ti ní olè lọ́mọ nù.
Ẹ má kí o rí bẹ́ẹ̀. Ẹyọ kan ṣoṣo kò pé méjì. Ẹyọ kan tó lóun fún mi nìyẹn. Kò pé méjì lọ́wọ́ mi. Ẹyọ kan ṣoṣo.
Ìyá wa, èmi gan ń bẹ̀ yín ni. Ṣé ẹ rí ńgbà tó bá fẹ́ pa ọmọ yín, tọ́lọ́gbà bá fẹ́ pa, wọ́n mú déwájú yín báyìí kí wọ́n tó dájú.
Àṣé gbogbo nǹkan burúkú tẹ fẹ́ ṣe orí ọmọ mi ló fẹ́ lọ. Ọlọ́run dẹ̀ mú yín, ó kúrò sórí ọmọ yín. Ìkà ni yín, ìkà. Ìkà. Sọ fún yín àbí mi ò sọ fún yín?
Ẹ bá mi fọ.
Àlọ́ ò rí pé kà mí ẹ. Lọ́nà ọba kan ọmọ tiẹ̀ tí wọ́n gbèrò ẹ̀ láburú yẹn, ṣé ohun tó dáa nìyẹn? Afẹ́fẹ́fẹ́ ò ti rí ìdí Ọlọ́run ọba fúnra ẹ̀ ti fi ó ti fojú àṣebi wọn tó ráyè ẹ̀. Àṣẹ ọba kan ọmọ ẹ lọ torí ẹ̀ lọ gbiná burúkú, ó wá dà padà sórí ọmọ tiẹ̀. Ìwọ wá bá rò pé mi tó ráyè ẹ̀ lóde. Ẹ kò sí tẹ́ lè ṣe kẹ́.
Ẹ̀jọ̀ tó yọ lọ.
Wẹ́wẹ́wẹ́, daddy, mummy, ẹ ṣe gan. Wọ́n ti charge ọmọ yín sí court. And court time ẹ̀ Monday ní 5 o'clock.
Tí n bá
Ẹ bá fẹ́ witness ẹ wá bá ní court.
Mo gbé.
Tí n bá wá kí n kú mi ní time, ẹ máa mú lọ please.
Ẹlẹ́yẹrẹ iná. Ẹlẹ́yẹrẹ iná. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ni wọ́n rántí o. Bí wọ́n bá dalẹ̀ omi àtọ́lẹ́yẹ jà o. Àtúbọ̀tán ogun a máa fogun, ogun a máa lani lọ́pọ̀lọpọ̀ ogun. Ikú mi mẹ́ lọ́rùn ò lè kú, wọ́n pè mí mo ta kókó mi ránṣẹ́ o. Ọmọ líle làlàlà, ọmọ líle là ránṣẹ́ ń dé tòrútòrú. Ẹlẹ́yẹrẹ iná. Ẹlẹ́yẹrẹ iná. Ẹlẹ́yẹrẹ iná pupa. Ewé kan mo pè igba ewé ló ń jẹ́ mi. Mo mọ̀ tún kálá mo mọ̀ sí kálọ̀ gbẹ̀ngbẹ̀ àyà ní mi gbógun bọ̀ wálé. Wọ́n máa lápò kan tí ń tàbí ràn gandan lójú ogun. Obìnrin bí ọkùnrin kàkà kókó àyà níní tó gùn lọ́tọ̀. Ẹlẹ́yẹrẹ iná.
Kámúrágbá ká fi tara gbá, ìwà là ń wá o. Kámúrágbá ká fi tara gbá, ìwà là ń wá. Kámúrágbá ká fi tajà kúta, ìwà náà là ń wá. Ọ̀kan póró ń lobìnrin dùn mọ́lé ọkọ, tó bá di méjì adòjòwú, bó di mẹ́ta adẹ̀ta àtúlé, bó bá di mẹ́rin adìwọ́ jù mí èmi ò jù ọ́, bó bá di márùn-ún adìyẹ ọkọ wa ní ṣojú bẹ́ńbẹ́ sí mi, bẹ́bẹ́ sí bẹ́bẹ́ ń relé ayé àgọ́ àlà nímọ̀lẹ́yìn. Agbébàtàrù gẹ́gẹ́ ní síwájú alágbe adé fún bọ̀rọ̀kìnní ayé ààbò fún tọ̀run, bọ̀rọ̀kìnní ọ̀run ò ní jẹ́ kíta yóò tẹ́ o. Atakálámájà ní fájẹ́ àfàkálẹ̀ ní ti lọ̀gbọ̀lọ̀gbọ̀, afárùngbọ̀n má fárí wọn ní tútù wọn òjò tútù tútù wọn òjò tútù tí wọ́n ń tú iyọ̀ lórùkú ni wọ́n ń tú epo nílé bámákín. Adé á fún Ọ̀rúnmìlà èyí Àwọn ẹlẹ́yẹ dè lọ́wọ́ tí wọ́n dè lẹ́sẹ̀, wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni ó ṣe. Ó ń pé ìwòrìwò tú pẹ́rẹpẹ́, Ifá tú mi sílẹ̀ lọ́wọ́ ayé o. Ìwòrìwò tú pẹ́rẹpẹ́, Ifá tú mi sílẹ̀ lọ́wọ́ ajogun. Ìwòrìwò tú pẹ́rẹpẹ́, Ifá tú wa sílẹ̀ lọ́wọ́ ẹni bí.
Ìtìgí ológìní dẹ́rù bara ayé, ojú ológbòjì gọ̀lọ̀ mi dẹ́rù ba bàbá ìṣe.
Tó bá jẹ́ pé mo padà wá sí ibà yìí ní àná, mo wá sunú ilé ìmọ́jú tí ìbá pa ẹ́ ti pọ̀ mọ́ àlè ní mí.
Wọ́n máa bá ìwọ sọ̀rọ̀, wọ́n máa dún mí àwọn. Wọ́n máa fọ́ pa ọ́ lára báyìí, wọ́n dún mí àwọn. Ṣé ló ń gbò ní wọ́n ní báyìí tó máa wò mí lójú bá àwọn?
Mo fẹ́ jẹ́ kí wọ́n máa fọwọ́ pa mi lára kí n máa dún miau.
Ọmọ sọ̀bẹ́nu, ọbẹ̀ ti ṣe tí ó ṣe.
Ibo ló wà látàrọ̀ táwọn wá ìkiri?
Gbogbo bẹ́ẹ̀ ṣe sáré wá tẹ̀ ń pariwo orúkọ mi, ìlú ìbára ni mo wà, mi kò dáhùn.
Anyways, ṣé ò ní lọ school ni?
Ẹ̀wẹ̀ mi ò lọ school.
Kóredé kì í ṣọmọ lọ, tó túmọ̀ sí pé Kóredé kì í ṣe tiyín.
Àná ẹni birthday ọmọ ẹ, ó dá wa dúró sínú ilé, ló fẹ́ gbé wa jáde, ààrẹ jẹ́ àrómira.
Gbógun mi lèmi máa gbógun ayé yín mi. Bó tìjà ni mi máa gbóhùn jà. Ẹ wo ọjọ́ tí ogun bá léwu là ń rántí àgẹmọ. Àgẹmọ ló dé yìí.
Kò sóúnjẹ bíbá abọ́ síbi nǹkan tó gbé sí ìbáyìí. Ẹ madam, ti gbóúnjẹ, oúnjẹ lélẹ̀ nínú kúlà, ẹran lélẹ̀, ẹja wà ń bẹ̀.
Ṣé bóun ni mò ń wẹja nú ẹ̀ yìí?
Ọkọ mi, ṣé ẹ wà òkè báyìí?
Ó wá sọ fún mi pé kí ni oúnjẹ lélẹ̀ náà.
Wọ́n ẹja lórí empty table ṣé kù.
Ẹran rẹ̀ kúlà rẹ̀ jọ kúlà dà, oúnjẹ dà.
Ah, kò sóúnjẹ.
Ìgbọ́n tẹ̀ mí ni pé ọpọlọ tèmi fún àbí. A ní kò sí oúnjẹ kankan lórí tébù iṣẹ́.
Ẹni tọ́lọ́run pè lọ́lọ́run yàn. Ó lórí wọ́wọ́ wọ́ ọmọ Ọlọ́run bọ̀. Ọlọ́run bọ̀. Ọmọ Ọlọ́run bọ̀.
Àpò àbọ̀.
Látòní lọ, ẹ̀ tún rí sinmi mọ́nú lé.
Akẹ́ tí ń kégi tí ọ̀dákẹ́, ó ní ohun tí ó gbà lọ́dọ̀ gini. Òun lọ tí ń lọ sùn tí ọ̀dà bọ̀, ó ní ohun tí ó gbà lọ́wọ́ oṣù.
Ṣéèdì ọmọ jù.
Ṣé kí ó yẹ kí n máa gbàṣẹ lọ́wọ́ rẹ kí n tó talẹ̀ tí tó jẹ́ ti gbogbo wa?
Ọ̀dà náà ètè bá bí dà nínú yín kó dé orí ilẹ̀. Kò sólúwẹ̀ lábẹ́ ní tí mo sọ wípé àti òkú àtàyè rẹ̀ ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ lórí ilẹ̀. Àní wọ́n débẹ̀.
Mo sọ pé ọ̀ gbọ́dọ̀ débẹ̀.
Èèyàn bá wá ní mọ́ dórí ilẹ̀. Olúwa ọlọ́rin bá bàbá wa ni.
Ìkà ni ọ, kí wọ́n kú kí wọ́n mọ́ jayé.
Èwo lẹ fẹ́ ṣe sí? Òní ẹ yẹ sí lójú wò. Ṣé tó nílẹ̀ lẹ fẹ́ sí sórí ilẹ̀?
Ẹ àdùbí àbí kí ni ẹ ń pè ọ́?
Kò ní dáa fún ọ.
Bí tọ̀gọ̀ rẹ bá ń ká obì tí ń ká kòkó, bó bá ká òdi ẹ̀yìn tèmi yóò yà lẹ́nu ni o.
Ẹsẹ̀ kù síbí kankan lẹ́yìn bá dùn bí ilé rí.
Ẹ bọ́ ọba lọ, ìwọ má lọ, èmi ò débẹ̀.
Tàtí wèrè báyìí tẹkútẹlé àsùnparadà ní tígẹ àjà ìlà kò sí gbọ́n ọmọ rẹ̀ kó dúró. Níjẹ́ ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní dìde, njẹ́ àgùntàn bí tiẹ̀ ní dìde o. Ọ̀yà dẹ́kun.
Àwọn gúnugún bẹ̀yìn jakanjakan ìǹtí ọ̀gẹ̀dẹ̀ wọn wá bẹnu ṣọ́ọ̀tì ọ̀. Ọ̀dà mọ̀lápá forúkún rọrí ọ̀tà kàkà ọrùn ìdíjì kan lù kọ́pa ìjà pàǹtí ẹ̀rù tí ń fi mọ́ lógbòlógbò. Ilé tí wọ́n bá wọ̀ jìnnìjìnnì àbólẹ̀. Ngòdè tí wọ́n bá dé kálọ́mọ kìlọ̀ fọmọ ènìyàn. Ẹlẹ́yẹrẹ iná. Ẹlẹ́yẹrẹ iná. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ni wọ́n rántí o. Bí wọ́n bá dalẹ̀ omi àtọ́lẹ́yẹ jà o. Àtúbọ̀tán ogun a máa fogun, ogun a máa lani lọ́pọ̀lọpọ̀ ogun. Ikú mi mẹ́ lọ́rùn ò lè kú, wọ́n pè mí mo ta kókó mi ránṣẹ́ o. Ọmọ líle làlàlà, ọmọ líle là ránṣẹ́ ndé tòrútòrú. Ẹlẹ́yẹrẹ iná. Ẹlẹ́yẹrẹ iná. Ẹlẹ́yẹrẹ iná pupa. Ewé kan mo pè igba ewé ló ń jẹ́ mi. Mo mọ̀ tún kálá mo mọ̀ sí kálọ̀ gbẹ̀ngbàyà ní mi gbógun bọ̀ wálé. Wọ́n máa lápò kan tí ń ta bíràn gandan lójú òǹgùn. Obìnrin bí ọkùnrin kàkà kókó àyà níní tógun lọ́tọ̀. Ẹlẹ́yẹrẹ iná.